Like, subscribe, and comment.
Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings.
Hello, babe.
Hello. Àwo mi mọ nǹkan tó ṣẹlẹ̀, mọ́mì ni o. Mọ́mì ni wọn mi dáadáa mọ́ o.
Ah, kí ló ṣe mọ́mì?
Mi mọ̀, I'm just confused, babe. Please, just start coming. Jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Okay, just calm down.
Okay, mo ti gbọ́, jọ̀ọ́ má pẹ́, jọ̀ọ́ má pẹ́. Ó sọ pé òun bọ̀, kí ló fún mi? Ní sùúrù, jẹ́ ká kọ́kọ́ wo. Kí wá ló wá ṣe mọ́ mi báyìí?
Ẹ kú ìtọ́jú, ẹ kú àkìtìyàn.
Àwa ni.
Mo mọ̀ pé ẹ máa ti mọ rárá bàbá kan láti òru tí zu ọ̀wọ́. Mo mọ̀ pé ó máa ti rí bákan bákan láyé láti òru tí sú ẹ.
Bẹ́ẹ̀ni, kò sí nǹkan tá a lè ṣe. Ṣùgbọ́n ọwọ́ ẹni ká ti dúpẹ́ jù. Láti bá ṣe gbé wọn débi lóru àná yẹn, tẹ́ ẹ̀ bá sí lára dàbí tó ń sọ pé àwọn lè ṣílẹ̀kùn fún wa, kí la fẹ́ ṣe? Ẹ̀yin gangan ní ká dúpẹ́ lọ́wọ́ yín, ẹ dẹ̀ kó tọ́jú wọn fún wa.
Well, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run because kánú bá lọ pẹ́ díẹ̀ kẹ́ tó gbé wọn débi ni, it will have been a different story entirely. But she has been resuscitated and she's stable now.
Thank God.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
But wọ́n ṣì need serious medical attention.
Ah, ha. Ẹ wo irú wàhálà wo gbogbo lélẹ̀ báyìí tí dájú wá sí lára round.
Kò yẹ kó máa bother nípa gbogbo pé daddy ò sí lára ń lo kí ni. I'm here. I will do whatsoever tó bá yẹ kí n ṣe láti calm gbogbo situation as far pé mummy máa wà okay. Doctor, in this case, kí nìkan tá a máa ṣe? Nǹkan tẹ́ fẹ́ ká ṣe ní kẹ́ sọ fún mi.
Kó tó máa ṣẹlẹ̀ ni pé wọ́n máa kọ àwọn oògùn kan fún yín nísìnyí tẹ́ máa láti get nísinsìnyí tí ò ní pẹ́ rárá.
Ìyẹn ò ṣe problem. Ẹ kọ́ fún wa, jẹ́ ká lọ get ẹ̀.
Lórí.
Okay.
Sorry ma. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́, mo rí pẹ̀tẹ̀ tí improve dáadáa.
Oh, I feel better.
Tó bá ṣe díẹ̀ sí, màá kó àwọn nǹkan yín fún yín.
All right.
Ẹ pẹ̀lẹ́ àǹtí. Ẹ kú ìtọ́jú.
Thank you.
Mo ń padà bọ̀ ọ̀sẹ̀.
Okay. Ẹ ṣé gan. Mommy, hope you're feeling better from yesterday.
Èmi tiẹ̀ ti better jàná lọ.
Ẹ pẹ̀lẹ́. Ibi chest area tẹ̀sán pọ́ńdù yín yẹn ńkọ́?
It feels better today, but wọ́n ti run àwọn test kan.
Ẹ pẹ̀lẹ́. Bóyá kẹ́ rest ọwọ́ yẹn.
So doctor náà máa fún mi result yẹn later.
Ẹ pẹ̀lẹ́.
Ṣé díẹ̀.
Ah, mummy.
Ah, babe.
Ah, ọkọ mi.
Ẹ sọ mọ́.
Báwo ni?
Àlàáfíà ni mà.
Pẹ̀lẹ́, daddy àti mummy ńkọ́?
Àwọn náà wà lálàáfíà. Mo ní kí wọ́n wò yín. Bí ìbọ̀sà, wọ́n jẹ́ kó tọ́jú mummy.
Ṣé jàre.
Ìyá Olúwa ló ṣeun. Mo nígbà tí mo ń bọ̀, mo kàn ní kí n ra fruit pé mummy lè ní ìdẹ.
Ah, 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 mommy.
Pé kí n
Ẹ ṣé kankan, mommy. It's fine.
Ṣé o, ẹ ṣé gan.
Mummy, báwo lára yín bá?
Mo dúpẹ́, mo feel better.
Than yesterday.
Oh, much better, pàápàá.
Thank you very much. Òkú àgbálẹ̀ mi lánàá. Dẹ̀ kú dìde. Ọlọ́run á túnbọ̀ máa bá mi gbé ẹ lọ́wọ́ sókè.
Ah, òrọ́ pẹ́ dá o. Tó bá jẹ́wọ́ náà ni ó máa ṣe jù bẹ́ẹ̀ lọ. I know you do much better than this.
Thank you, baby.
I trust you.
Mo tẹ̀ tí wá pé daddy, mo ti ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún wọn.
Okay.
Yes, now, because mo bá kàn ṣe rush wọn wá bí lánàá yẹn. You should be informed. So, but right now mi ò tiẹ̀ ní cash lọ́wọ́. Mo mọ̀ torí bá ṣe gbé wọn dé lánàá, gbogbo nǹkan tó ní pé ká sáré rà, mo sáré sanwó over the counter. So kò sówó tó pọ̀ lọ́wọ́ mi mọ́. Doctor dẹ̀ ti pè mí sí pé kí n yọjú sáwọn ní ọ́fíìsì and you know what that means.
Why tó ṣe worry ara ẹ̀? Because of owó ọ̀ kí ló tún pọ̀ kí ló pè ní ìṣe. Tí n bá lọ máa rí doctor, mo dẹ̀ máa settle gbogbo nǹkan tó bá yẹ ká settle so that wọ́n lè tọ́jú mummy dáadáa.
Ẹ ṣé. Thank you so much.
Dúpẹ́ o, o ṣé gan-an.
Ah, mummy, ẹ̀yin náà lẹ bí wa, ogun ta ní náà lẹ ní.
You know me so well. I really appreciate it.
Olúwa ṣeun mà, ẹ ṣeun mà.
Thank you, baby.
Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fúnra yín.
Thank you. Àmín, àmín, àmín.
Àmín, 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 àmín.
Ah, Uncle Alex.
Ara Olúwa, báwo ni?
Ẹ rọra sá. Àdúpẹ́.
Mo ṣe béèrè lọ́wọ́ sister ẹ ní ìsìn, ó ló lọ ṣoúnjẹ fún mummy.
Oh, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ah, that's good of you.
Yes, sir. Ẹ iṣẹ́ tí ń lọ ni.
Mo ti ń lọ nìyẹn o.
Oh, so fast.
Kò ń ṣe bẹ́ẹ̀. Mo ní meeting kan ní Èkó yìí.
Oh,
12 p.m. dẹ̀ ní meeting yẹn and this is past 10 already. So mo ní kí n tètè máa lọ nítorí pé ojú ọ̀nà yẹn ó gẹ́tà síbí.
Kò sí problem. Uncle Alex, owó tẹ́ promise mi yẹn kọ́.
Mo mọ̀ pé o ń lọ síbi kan wà tó ti ṣe pé Uncle Alex, owó tẹ promise me yẹ. Mo mọ̀ pé ibì kan ló ń lọ tó ti ń ṣe, tó ti ń ṣe, tó ti ń ṣe, tó ti ń dẹ́mọ̀ yẹ, ibì kan ló ń lọ. Mi ò gbàgbé, ṣó ti gbọ́? Mo ẹ̀ṣẹ̀ yanjú hospital bills mom ní ìsinmi. So fún mi little time, mo máa ṣe, mo bá ṣe máa.
All right, sir. All right, sir. All right. Ó ti yé mi. Kẹ́ take care. All right.
Mọ́mì, mo ní kí n tún wá wà láfíà yín lẹ́ẹ̀kan sí ni o. Báwo lára yín báyìí? Ah, èmi náà rí bẹ́ẹ̀.
Ṣé èrè tí wọ́n rí ẹ tó dùbúlẹ̀ ó ṣe rí lórí ẹ tó lọ sí i láti bàjẹ́ mi ti dé láìsàn ti fò lọ.
Ṣé lóòótọ́, daddy? Tẹ bá rí ohun tí mọ́mì fojú wa rí. Ohun tó ń fojú wa rí. Ah.
Bó ṣe ń ká ó fẹ́ lè ka wọnú ìfún mi báyìí. Ọ̀rọ̀ ìyàwó mi ni mo sọ náà, ọ̀dọ́ kọ́tẹ́ náà. Oh, sorry. Ó kù jẹ́ 30 minutes. Mo mọ̀ gbà tó máa ń dé. Mo mọ̀ gbà tó jọ mọ̀ pé mi ti máa jókòó náà ni. Bóyá máa mọ̀ máa ọkẹ́ ló sí káàsì òwe náà ni. Ara wa tẹ̀lé báyìí. Wọ́n máa ní àwọn ní ẹ̀yẹ. Anyway, thank you very much, my brother. Ṣé gan Ọlọ́run wà pẹ̀lú ẹ.
Mọ́mì, ṣe rántí gbogbo ọ̀rọ̀ tí dókítà bá yín sọ? Ṣe mọ̀ wípé high blood pressure tẹ́ níyẹn òun ló trigger incident to happen recently?
Yeah, my doctor pè mí, ó bá mi sọ, kò ń ṣe tó ní high blood pressure, right?
Okay.
Kò ní. Ó dẹ̀ ti wá júwe oògùn kan fún Africa lọ rà, ó máa kàn ló just for one week, tó bá ti lò ó, ó ló máa correct everything. So,
Daddy, ṣùgbọ́n mọ́mì ò ronú, ẹnìkan yóò ronú mọ́.
Àní kò lè ronú àdá, kò lè ro anything.
Well, position tí mo tẹ̀ báyìí, wọn ò lè ronú láíláí.
Kò lè ronú.
Ah, èmi náà ti rí.
Mo ní kò lè ronú.
Ah, ó ti yé mi, daddy.
I know where to touch, kò sí ronú.
Hey, Olúwa, nígbà wo?
It's alright, mo ti gbọ́ ti yín.
God, when?
O ò ní fẹ́ orí ẹ̀. Gbọ́ àbúrò ronú ẹ̀. Onímọ̀ ọ̀pọ̀ ló fẹ́ rò.
Wálé. Báwo?
Fine.
Ọjọ́ mẹ́ta.
Yes.
Daddy àti mọ́mì ńkọ́?
Wọ́n ti jáde, wọ́n ti dúró dè yín. Wọ́n dẹ̀ láwọn ní very important place tó fẹ́ lọ.
Ṣé bóyá kán pè mí kán tó kùnú lé náà? Mo sọ wọn pé mò ń bọ̀.
Ti jáde, wọ́n láwọn lọ very important place, wọ́n dẹ̀ ti lọ. Ṣé ló ṣe?
Ọ̀dọ̀ family àwọn ìyàwó mi mo ti ń bọ̀. Adẹ̀ tí mọ́jọ́, ayọ̀yẹ ni mo ní kí n wá yọ̀ fún wọn.
Ẹ ti mọ́jọ́.
Àá ti mọ́jọ́.
Sẹ́yìn náà ti kúrò ní bachelor yẹn o.
Ah, àjòkó lọ́jà báyìí o.
Congrats.
Ẹ̀yin ló kù.
Kò sí wàhálà.
Owó báyìí jẹ́ ṣá, màá pè wọ́n lórí fóònù, màá ṣàlàyé fún wọn.
All right, all right.
Yeah, kò take care.
Yes. Ẹ fẹ́ mi kankan ni.
Ah, kòkòrò jowójowó.
Ẹ̀gbọ́n mi.
Owó dàbọ̀ jọ.
All right, kò sí wàhálà.
Àwa Olúwa, mo ń gbọ́ kí ló sọ pé ó ṣẹlẹ̀ báyìí.
Owó tẹ promise mi ni mo sọ pé kí wọ́n gbà lọ́wọ́ yín fúnra mi.
Ah ah, ẹ̀yin obìnrin àti owó. Bọ̀ ó mọ̀ pé mo ń bọ̀ lọ́dọ̀ yín lónìí náà.
Mo mọ̀ bọ́ mi ì fẹ́ kí anybody mọ̀ lé òun mi ṣe sáré wá sọ́dọ̀ yín pé kí wọ́n gbà tẹ́lẹ̀ wá sílé.
Mo understand. Mo dẹ̀ fi ẹ́ sọ́kàn gan. Ṣùgbọ́n ó yẹ kó mọ̀ wípé as of now mo ní a lot of things tí mo fẹ́ fi owó ṣe. A lot of things. Ó dẹ̀ yẹ kó yé ẹ ju bí mo ṣe rò lọ.
Uncle Alex, kò yé mi o. Sorry, nǹkan tí mo fẹ́ fowó yẹn ṣe is a matter of life and death. Like, ó wà very important.
Ah ah, kí ló lè tó yẹ ara?
Mi ì ṣeré o, mi ì ṣeré. Kò tọ́.
But ó yẹ kó mọ̀ náà pé wedding mi àtàntí ẹ̀ is around the corner. Gbogbo owó tó wà tí mò ń tùjọ tí mò ń put together, wedding yẹn náà mo fẹ́ fi ṣe.
Oh, wedding.
Lẹ́yìn wedding yẹn màá fún ẹ.
Uh-uh.
Mo promise ẹ.
Wedding. So ọ̀rọ̀ wedding lè wá take serious báyìí. The good thing is ẹ láwọn ọ̀rẹ́ tó máa support yín. Ẹ̀gbọ́n mi fúnra wọn náà ṣe máa support yín. So tẹ bá fún mi lówó yẹn, kò lè affect wedding now.
So kí n máa dúró de àwọn ọ̀rẹ́ mi.
Ìyàwó mi, láti support mi, láti ṣe ojúṣe mi. Ó dà pé ò fẹ́ wá considerate o. Mi ò dẹ̀ ní appreciate it at all.
Uncle Alex.
I promise you I'm going to give you this money immediately after the wedding.
Okay, so Uncle Alex, nǹkan tẹ́ ń sọ ń sìn ni pé ẹ ní fún mi lówó. Kò ń ṣe ní and it's not anytime soon.
But tí ẹ mojú nǹkan náà náà, ara ní sùúrù, dúró náà náà, má bọ̀.
Olúwa, ẹ́ ó tiẹ̀ lè kí mi kó ṣẹ́ látàárọ̀. Ṣé eléyìí tí mò ń ṣe yìí kò tó ṣẹ́ ni?
Asán lórí asán, òfo lórí òfo, afasẹ́gbèjú ẹ̀ ń tanra ẹ̀ jẹ ni.
Ara, kí ló dé? Kí ló ṣẹlẹ̀ tó ń sọ àwọn ọ̀rọ̀ ńláńlá báyìí sí mi?
Nítorí pé òkùnkùn ṣú bìrìbìrì, ó pẹ́ ń tàtàn mọ́lẹ̀ sí ń tanra ẹ̀.
Ara, ara, ara mi! Òun ní ìsìnkú gbẹ́sẹ̀ tí mi lọ. Ara, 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 ara mi yìí lọ.
Let love find a way.
Ọkọ ìyàwó, ṣé o rí pé ó dáa kéèyàn máa ṣe dáadáa? Dáadáa tó o ṣe ló jẹ́ kán tẹ́wọ́ gbà ẹ́ nídìílé tó ti wá mú ìyàwó nídìílé aláyọ̀. Adúpẹ́ pé o náwó, o nọ́ra. Owó tó dẹ̀ ná yẹn, lágbára Ọlọ́run á fùnà. Ọmọ lè rè gbéyàwó, Ọlọ́run á fọ ọmọ alálùbáríkà, á fi dá yín láre ní agbára Ọlọ́run. Owó náà fi ń ṣe ọkọ o, ò ní wówó tì, àpò ẹ ò ní gbẹ fówó, àpò ẹ ò ní gbẹ fọ́mọ, ohun tọ́mọ jẹnẹrétọ̀ ẹ kò ní gbiná ní agbára Ọlọ́run. Ọkọ ìyàwó, ah, ọkọ ìyàwó, jẹnẹrétọ̀ rẹ ó máa máa ṣiṣẹ́ ni lágbára Ọlọ́run.
Irọ́ ni o, daddy láwọn máa ń fire mummy dáadáa. You get it? If you don't get it, forget about it.
Bíyàwó ṣe ń bí ìbejì ló máa máa bí ìbẹ̀rin, ló máa máa bí ìbẹ̀fà lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Owó náà fi ṣe o, wàá rówó ṣe. Ní báyìí, ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ ìyàwó kán mú ìyàwó jáde wá. Tèmi lọ́lá tẹ́lẹ̀ ò mọ̀ rẹ́ o, tèmi bèbí tẹ́lẹ̀ ò mọ̀ rẹ́ o. Ìyàwó bó o lè jó ṣàrọ́ra, bó o lè jó ṣàrọ́ra, tèmi tèmi bó o lè jó, tèmi tèmi bó o lè jó, tèmi tèmi tó o lè jó, tèmi tèmi bó o lè jó. Ẹ o lè máa bùgá, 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 ẹ bùgá wọn, bùgá wọn, o lè máa bùgá, o lè máa bùgá, o lè pa mí láyò, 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 yéé láyò mi. Ẹ ṣé gan ni o.
Irú ayọ̀ báyìí ò ní tán lọ́dẹ gbogbo wa. Ní báyìí, ìyàwó ó wá lọ sí ọ̀dọ̀ àwọn bàbá wa àti màmá wa Akínjídé láti gba àdúrà lẹ́nu wọn. Kí ló dé?
Ẹ mọ́mí, ẹ ní sùúrù.
Kí ló ṣẹlẹ̀? Ah, kí ló dé? Àmì. Ah, kí ló tún ṣẹlẹ̀? Kí ló dé báyìí? Kí ló wọ́n wojú wọn?
Yóò jẹ́ ń bá sọ̀rọ̀, jẹ́ ń bá. Arẹlúwa, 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 Arẹlúwa.
Ọmọ àríre.
Ẹ ó lè sọ̀rọ̀ ọmọdé yìí. Mo ní kó sọ̀rọ̀, kó láì lórí ẹni tó ṣe tó wà lágbára yìí, kó sọ̀rọ̀. Kí ló ní tó dìísẹ́ láti ba ojú ayé ẹ̀gbọ́n ẹ̀ jẹ́? Débi yóò. Tí kì í ṣe pé ni mo jẹ jẹ lórí lánàá, mọ̀ àlè ni ẹ. Ọmọ burúkú ni ẹ jẹ́ ti jẹ́ ní mo lè pẹ́.
Máa gbọ́ ọkọ̀ mọ́ òun pẹ̀pẹ́ ni ọmọ àlè gidi ayé ìtọ̀run ni ẹ, ọmọ àlè ni ẹ.
Ayọ̀lá.
Èmi kàn fún àmì ẹ̀fẹ́ lẹ́nu.
Ayọ̀lá. Ọmọ ọkọ ni, kì í sọmọ àlè. Tó bá jẹ́ pé lódodo ọmọ ọkọ ni ọ́ tó ìsọmọ àlè, ní tèmi bá bi ọ́ léèrè, kò dá mi lóhùn. Kí ló rí lọ́bẹ̀ gan-an tó fi wà rọ ọwọ́? Kí nìdí tó fi múra láti bà ọjọ́ ayọ̀ ẹ̀gbọ́n rẹ jẹ́? Mo fẹ́ mọ̀.
Ọ̀dà rọ̀rọ̀ ò lè sọ tó fẹ́ bà ọjọ́ ayọ̀ jẹ́, àbò bà ọjọ́ ayọ̀ jẹ́.
Èrè tó dójú ti gbogbo ẹbí.
Ṣọ́ọ̀ṣì fẹ́ bàjẹ́ ni ohun tó ti bàjẹ́ already, tó disgrace mi lójú gbogbo ayé níwọ̀ nínú ó máa mọ́kọ́ wá síwájú mi o. Ó fẹ́ fọkọ.
Bí ọ̀gá dáyà rẹ̀ ló tó dá mi báyìí, ó ní dá mi lóhùn àbí? Ó dá mi lóhùn.
Olórí ẹbí, èṣù kan gbé ní ọmọdé yìí.
Ayọ̀lá.
Ẹ̀mí burúkú kan gbé inú ọmọdé yìí. Ẹ̀mí burúkú kan gbé inú ọmọdé yìí. Ṣàlàyé fún mi. You have to talk. Ara wọn ti sọ̀rọ̀ sọ̀rọ̀. Ọmọ jẹ́ ti jà sí. Ọmọdé ti tẹ̀lé dójú ti ní ọmọ. Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo rà nù gbẹ ẹ? Ọwọ́ mi kankan, ọwọ́ mi kankan, kí ni mo rà nù gbẹ ẹ? Kí ni mo sọ? Ṣàlàyé fún mi. Àwọn òbí.
Let love find a way. Let love take its course.
Ẹ ṣeun.
Let love lead us through.
Mo kí ìyá mi, mo kí bàbá náà dáadáa àti ìyá wa, ẹ kú kalẹ̀. Wíwá tí a wá bí lónìí, ìtìjú ńlá ló jẹ́ fáwa náà, torí pé tá a bá ní ká wò bó ṣe yẹ kó rí, ẹ̀yin ló yẹ kẹ́ máa wá sílé wa bóyá ẹ fẹ́ bá wa sọ̀rọ̀ tàbí bákan. Ṣùgbọ́n iṣu ẹni ló tọwọ́ ẹni bọ́pọ̀ ń tọ́mọ wá ṣe, òun ló gbé wa wá. Bẹ́ẹ̀ bá wá bínú, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, torí pé kò sẹ́ni téèyàn ó fẹ́rù kàn tí ò ní bọmọ jẹ́. Àmọ́ gbogbo ìdílé mi apanupọ̀ pé ká bẹ̀yìn pé kẹ́ ẹ má bínú. Ọ̀rọ̀ tó wáyé ń jẹ́ ẹ̀gan kò yé àwa náà, torí ọmọ tẹ́ ń wò yìí, ọmọ dáadáa ni, kì í ṣe oníjọ̀gbọ̀n, àbí?
Olórí ẹbí, ẹ má bínú sá, mo fi owó àtúwọ̀n dín yín lẹ́nu. Àná mi, ọmọ mi ò kì í ṣọmọ burúkú, kì í ṣọmọkọ́mọ. In fact, relationship tó wà láàárín òun àti Alex, ó wà so cordial, ọ̀rẹ́ gidi ni wọ́n. Ṣé you understand? Kọ́lọ́ má jẹ́ kí àwọn ayé kí wọ́n kẹ̀yìn àwọn ọmọ wa sí wa ni. Because láti ìjọ́ tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, bá ṣe ń tẹ nínú tó, kò rí nǹkan kan sọ. Ó kàn ń wa ẹkún mu ni.
Ẹkún ni.
Ó kàn ń sunkún ni. Òun gan ṣe tán báyìí, ojú ẹ̀ já.
Àwa ìdílé Akínjídé gan a ti ń retí irú ìjókòó yìí báyìí, torí pé tí irú ìjókòó yìí ò bá ṣẹlẹ̀, ṣe ló máa dàbí pẹ́yìn òbí ẹ̀ náà ẹ lọ́wọ́ sí wà tó.
Ọlọ́run má jẹ́ a lè lọ́wọ́ sí rẹ̀, nǹkan tó bà wá ló jẹ́ gan ni.
Ó yẹ kí àbúrò mi gan wà ní ìtìjú ni òjò wá. Ẹ ṣe ẹni ìyàwó ẹ̀ fi wá pè mí.
A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé púpọ̀. Yorùbá pé gan wà ní àríru eléyìí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni, ṣùgbọ́n àwọn nǹkan ìṣẹ̀lẹ̀ tí a máa ń sọ pé àrírí yìí, èyí tí ó bá mú ìdọ̀tí wá, èèyàn need láti ṣe àwọn adjustment kan. Èmi tẹ̀ ń wò yìí, ó ní irú ìdọ̀tí tó yẹ kó bà lé mi, because I'm an ex-officer, a civil defence officer retired. Kò yẹ kí dọ̀tí ta lérò mi. Ó ti wáyé, ó ti wáyé. We have seen it as an act of God. Àmúwá Ọlọ́run. Yes, Ọlọ́run ló kẹ́ ìdílé yín tí mo ti retire. Tó bá yẹ pé nígbà tí mo ṣì wà ní service ni táwọn boys tẹ̀lé mi, wọ́n á ti pẹ́ everybody ní. But a ti dúpẹ́ pé nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ ò ṣẹlẹ̀. Ọlọ́run ní jẹ́ àríbi. And again, kí ni ara Olúwa àbúrò Tómilọ́lá, kí ló sọ pé ọmọ mi ṣe, kí ló ní Alex ṣe fóun? Ẹ jọ̀ọ́, ẹ má bínú, bóyá ó ti lè sọ fẹ́yìn tó fi àbí.
Ó tiẹ̀ wá tójú sú mi, ó dẹ̀ mú gbogbo nǹkan dẹ̀ dàrú. Kí ni nǹkan tá a ṣe fún? Àbí kí ni ọmọ mi gangan ṣe fún ọmọ yín tó fi le tó báyìí? Àbí ṣé ó ní kankan tó fẹ́ gbà lọ́wọ́ wa ni?
Àna mi, torí àna mi náà nìyí. Kò ní nǹkan gbà lọ́wọ́ Alex. Ẹ wá mọ the irony of it. Ṣé rí Alex àti ara Olúwa, àwọn ni mo fẹ́ lè nípa close jù lẹ́yìn Tómilọ́lá.
Wọ́n sọ bẹ́ẹ̀ náà.
Anytime tí Alex bá ti dọ́dọ̀ wa, eré pa wọn, ẹ rò pé bóyá kinní ni, wọ́n close gan ni. Á tún gbé jáde, á lọ ṣe shopping fún. Ṣé wàá rí ibi tí gbogbo eléyìí ti wá ìkú kan tí ẹ yéèyàn? Ó kọ́ ló má jẹ́ kó dàbí ìgbà tí èṣù kan tiẹ̀ kan wọnú ẹ̀ ni. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ṣé ẹ mọ̀ pé bí ọba nídìí irú ń táwa wá ṣe, ẹ̀yin ló yẹ kẹ́yìn wá dọ̀ wá, ẹ máa wá bẹ̀bẹ̀ yín lẹ fẹ́ fẹ́ yàwó lọ́wọ́ wa, àmọ́ àti mọ̀ pé a ti jẹ̀bi.
Àwa la ṣẹ̀.
Ẹ má bínú, ẹ má bínú.
Ẹ ṣe.
Alex bá wa sọ̀rọ̀, ó lóun sì nífẹ̀ẹ́ ìyàwó òun. Abìyàwó léèrè, ó lóun ò lè fọkọ òun lẹ̀. Làwa wò pé kí ló kù tá a lè ṣe, ìdí tá a fi wá bá yín, kí lè fẹ́ ká ṣe.
Ẹ jẹ́ kí bàbá ẹ̀ sọ̀rọ̀ torí mi ò lè sọ nǹkan kan nítorí ó tiẹ̀ ti bọ̀ ọ́nú Fèmí.
Ó sọ nǹkan tó jọ bẹ́ẹ̀ fún wa náà, ṣùgbọ́n mi ti agree pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wá ṣàwọn àlàyé kan sí i, kò tún ta lè ṣe. Àwọn méjì ni wọ́n jọ ríra wọn níwọ̀n bá gbà tí wọ́n sì sọ pé àfi lá káwọn sì jọ wà papọ̀. Níbi tó dọ̀rọ̀ dé dúró yìí, a máa mú ọ̀rọ̀ Ọlọ́run aláti gbé wọnú ẹni. Kò ságbára kan táwa ní àfọlọ́hún nínú ọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n ní what God has joined together, let no man or your daughter or anybody látọ̀dọ̀ yín put asunder. Wọ́n ti lé dandan, kò sí wàhálà. Ṣùgbọ́n before kí rẹ̀ tó wáyé, ká ní daddy ẹ̀ wà ń bí sìn fẹ́ béèrè question kan, but àwọn wà ń bí. Madam, lórí ọ̀rọ̀ ara Olúwa náà ni o, psychiatrically, ǹjẹ́ ti take àwọn steps?
Question tó yẹ kẹ́ béèrè náà lẹ béèrè sá, but mentally, physically, spiritually, kò sí nǹkan kan tó ṣọmọ mi. She is perfect.
Kò sí ní tó ṣe é, àmọ́ bí ọ̀rọ̀ ti wá, kò sí ní tó ṣe é.
Like bí ìyá ẹ̀ ṣe sọ, nítorí máa sọ̀rọ̀, àwa náà ti gbọ́. Wọn bá àgbà tẹ sọ pé Alex fúnra rẹ̀ sọ pé òun sì nífẹ̀ẹ́ ìyàwó òun, kò sóhun tá a lè ṣe sí. Ṣùgbọ́n ìjọ tó Ọlọ́run, ṣé ara Olúwa tó dàbúrò Tómilọ́lá yẹn náà máa tún wá ìgbé?
Ẹ̀gbọ́n ẹ̀ náà níwọ̀n dẹ̀ ju méjì yẹn náà.
Gbogbo èyí ẹ fi ilẹ̀ fún wa.
Alright.
Ẹ fi yòókù lẹ̀ fún wa.
Ìkòkò tó fọ́ni lépo lẹ́ẹ̀kínní ìkejì ò tún gbọ́dọ̀ repeat rẹ̀.
Ọlọ́run ẹ má bínú.
Sọ àmì àmì ẹ dìde, ẹ dìde.
Let love find a way.
Wàá rí accident yẹn.
Let love take its course.
Báwo ni ṣe kú lọ? In fact, mi ti get ara mo ṣe wáyé.
Kí ló lè cause accident yẹn?
Ṣèbọn náà tó ń ṣe l'express yẹn ni náà. Ó ti dá traffic lẹ̀ gan. Àwọn yẹn wá decide láti gba àwọn inú street yẹn kó fi boycott traffic yẹn síwájú. O ò ní bìlì ẹ́ inú àdúgbò yẹn à. O ò ní bìlì pé àwọn boys tó wà ní àdúgbò yẹn wọ́n fi igi block ọ̀nà nìyà. Pé mọ́tò tó tún kọjá bẹ́ẹ̀ mi mọ̀ ìtàn ọtún gbowó lọ́wọ́ mọ́tò tó ń gbà bẹ̀ yẹn kọjá ni o. Ibẹ̀ yẹn gan traffic tuntun ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. Ní bọ́ọ̀sì kan wá ní pé o ó dà pé ọ̀nà míì tí wà tó ń tún lè gbà láti fi jáde síwájú. Ó dà pé ọ̀nà yẹn wà stupid yẹn. Tí bọ́ọ̀sì yẹn ti manage ọ̀nà yẹn, ó ní wípé bọ́ọ̀sì yẹn ó tọ́mù sínú díṣì ni. Gbogbo àwọn tó wà ní mọ́tò yẹn ló kù. Lẹ́yìn ọmọ òkókó kan tó wà ní mọ́tò yẹn, kò sí nǹkan tó ṣe ọmọ yẹn. Ẹ̀rọ Ọlọ́run bá mi. Bá wọ́n ṣe ń fa àwọn yẹn as in ah.
Wo kíní ẹ̀ ṣì wà lára mi bó ṣe wà yìí tí mo fi dé ìlà mi tiẹ̀ ah na na na.
Rárá, nǹkan tá a máa ń sọ rèé o. Nígbà míì àwa la máa ń fowó ara wa ṣera wa. À ń complain sí pé àwọn government wọn ò try fún wa, wọn ò ṣe dáadáa fún wa. Ok, ọ̀nà bàjẹ́, wọ́n tún decide láti tún ọ̀nà yẹn ṣe. So alternative route tó tún wà tó jẹ́ ní àdúgbò, àwọn boys tún gbé gidi náà, wọn làwọn ń gbowó. Ṣé yẹn make sense ni?
It make sense.
Kò make sense na, òun ló kọ̀ sí ní ìsìn náà. Alex, òun tiẹ̀ sọ sọ́rọ̀ tó wà lẹ́yìn kọ́ ló má jẹ́ kí ọ̀rìn lọ́jọ́ débi ń pọ̀ náà nìyẹn.
Àmín àmín. Ah, eléyìí kò lè sọ̀rọ̀.
Kò lè sọ̀rọ̀ bí báwo?
Eléyìí lè dáhùn. Wá wá, kí ló ń ṣe ẹ́ náà? Ṣe ló sọ pé àwọn fámìlì ìyàwó ẹ̀ ti wá bẹ̀bẹ̀ pé ẹ ti sẹ́tù ẹ̀, ṣé kí ló wá tún ronú fún?
Gbọ́, ṣé nǹkan tó ṣẹlẹ̀ sí ọ ṣe ìpínlẹ̀ kò ṣẹlẹ̀ sí ìkan nínú ẹ̀ méjèèjì?
Ṣé ìyẹn ló wá ń rò báyìí sí?
Ṣé kò tó rò ní bí mo ṣe ń bá yín, mo ṣe wà láàárọ̀ yìí, inú mi ò dùn àtọ̀. Ó kàn jọ mí lójú wípé ọmọ àrà Olúwa yẹn ó lè jẹ́wọ́ orúkọ ẹ̀ fún mi pẹ̀lú gbogbo àrà tó dá.
Ẹ wo ọ̀rẹ́, ọ̀rẹ́, jẹ́ kí n sọ fún ọ̀fẹ́ gbé yẹn kúrò lọ́kàn. So far ti family ẹ̀yin méjèèjì tẹ́ ti reach agreement, tẹ́ dẹ̀ ti settle nǹkan tó wà nílẹ̀ tẹ́lẹ̀, ẹ kò ní mínú lọ́nà. Ṣé ìyàwó tiẹ̀ ló ṣẹ̀ ni? Oṣù àkọ́ ló ṣẹ̀, ó dẹ̀ love ẹ̀. Ẹ continue nǹkan tó fẹ́ ṣe náà. Ó tiẹ̀ máa dúpẹ́ pé engagement lọ́mọ ẹ̀ dàrú, ká ní proper wedding ló dàrú kọ́.
Wàá para ẹ̀.
Ah, no, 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 jẹ́ ibi tí ṣe sí ẹ̀ nìyẹn. Kọ́lọ́run má jẹ́ kí Sàtánì yà sọ́dọ̀ wa mọ́ ni o ti understand.
Mo wá wá wá.
Bí yẹn kúrò lára.
Èmi ò láì bí wọ́n ṣe yìí o, ẹ jẹ́ kí báyìí dọ́ọ̀jù náà. Kò wá nígbà láti ẹ̀kọ́ àrùn ọjọ́.
Wàá máa lo ronú depression ìyá setting.
Bẹ́ẹ̀ni.
Bàbá ń dà púpọ̀ wá fún wa kọ́ táwa mú jàre.
Èmi kan tiẹ̀ nídìí ẹ̀ nǹkan tó wà.
Let love find a way.
Tí wọ́n bá wà lórí ìjókòó, ẹ bá wà lè ká dání. Ẹ ṣé gan, ẹ káàbọ̀. Eléyìí tí ẹ ń ṣe lénìí, lágbára Ọlọ́run, ẹ̀ ní kábàámọ̀ ẹ̀. Àwọn ẹbí ọkọ tí wọ́n ń gbé ọmọ fún ìyàwó, pàápàá jùlọ Mr and Mrs Akínjídé, tí wọ́n bá wà lórí ìjókòó, ẹ dìde ká dá yín mọ̀.
Àjọ kọ́ wọn lùpọ̀ bọ́. Ẹ ṣeun.
Ẹ ṣé gan. Ìgbésẹ̀ tí ẹ ń gbé lénìí ní ìṣọ̀kan pẹ̀lú ẹbí Ayọ̀ọ́lá, ẹ ò ní kábàámọ̀ ẹ̀ ní agbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tí ẹ tẹ̀lé wa nù, gbogbo wa ni a ṣe pàtàkì. Bẹ́ẹ̀ sì ni àwa tí à ń tukọ̀ ètò náà, àwa náà ṣe pàtàkì. Àbá ṣe pàtàkì.
Láìsí àlẹ́sẹ̀ àlẹ́sẹ̀ gbẹ́gbẹ́ àlewá rẹ́gísírì láì nípa ìwà mẹ́ẹ̀.
Ọ̀rọ̀ díẹ̀ ni a máa bá ọkọ àti ìyàwó sọ.
Ọ̀gbẹ́ni Alex, sùúrù ni a fi ń bá obìnrin gbé. Ẹni tó bá máa ṣe olórí, ó gbọ́dọ̀ kọ́ bí wọ́n ṣe ń ṣe ọmọ ẹ̀yìn. Lóòótọ́, adé orí ni ọkùnrin jẹ́ nínú ìgbéyàwó. Olórí ni yín, àmọ́ ìyẹn ò sọ ìyàwó di ẹrú o. Ẹ gbìyànjú àti máa ní àjọsọ àti àsọyépọ̀ láàárín ẹ̀yin àti ìyàwó yín. Ẹ má jẹ́ ká máa ṣe ìṣe olórí. Àṣẹ tí mo bá pa ló gbúdọ̀ múlẹ̀ ní gbogbo ìgbà nínú ilé. Gbogbo ohun tí ẹ bá ń rò lọ́kàn láti ṣe, ẹ máa fi tó ìyàwó yín létí. My dear, nǹkan tí mò ń rò lélẹ̀, kí ni opinion ẹ, àbí kí ni ìmọ̀ràn tó fẹ́ fún mi? Ṣe rí gbogbo eléyìí, ó máa ń jẹ́ kí ìrẹ́pọ̀ àti àlàáfíà kó jọba nínú ilé.
Ẹ arábìnrin Tọ̀míwá, gẹ́gẹ́ bí òfin, ìyàwó ni a máa ń fi ìwé ẹ̀rí lé lọ́wọ́. Eléyìí sì máa ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ obìnrin ṣì wà wò nítorí ìwé tó wà lọ́wọ́ wọn. Wọn á ní equal rights ní àwọn ní. Ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí àṣẹ tí Ọlọ́run pa fún wa nínú ìwé mímọ́ méjèèjì, ìṣẹ̀ṣe àti àṣà ti ilé wa, ọkọ ni olórí aya. Ntọ́kọ bá ṣe fẹ́, ẹ ṣe fún un. Eléyìí ò kì í ṣe àgọ́ rárá, kí àlàáfíà pé ó lè jọba ní inú ilé wa ni. Ìmọ̀ràn tí mo máa ní fún ẹ̀yin ọkọ àti ìyàwó ni pé kí ẹ wà nínú ìrẹ́pọ̀, kí ìgbéyàwó yìí kó lè la rìnrìn, kó dẹ̀ ní ìtẹ̀síwájú. Àdúrà mi fún ẹ̀yin méjì ni pé ọgbọ́n, ìmọ̀ àti òye tí ẹ̀yin méjì ò bá yín gbé Títí di ọjọ́ alẹ́, Ọlọ́run á fi fún yín.
Ní báyìí, ibi tá à ń lọ gangan la dé yìí. Kí a tó fi èdìdí ìyàwó so ọkọ àti ìyàwó pọ̀ fún ìgbà àkọ́kọ́, ǹjẹ́ a rí ẹnikẹ́ni nínú wa lónìí tí ò ní fẹ́ ká so ọkọ àti ìyàwó pọ̀?
Ọlọ́run ló yẹ.
Kó sọ nísìnyí tàbí kó pa ẹnu ẹ̀ mọ́ títí láéláé. Fún ìgbà kejì, ǹjẹ́ a rí ẹnikẹ́ni nínú wa tó ní ìdí kan tàbí ìmíràn tí ò ní fẹ́ ká so ọkọ àti ìyàwó pọ̀ lónìí? Kó sọ nísinsìnyí tàbí kó pa ẹnu ẹ̀ mọ́ títí láéláé.
Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe sọ́pọ̀ ẹ̀sùn
Ẹ̀sùn ohun tó máa so
àwọn àlejò tí ń dórí àlẹ́.
Fún ìgbà kẹta, ṣé a rí ẹnikẹ́ni láàárín wa níbí lónìí tó ní ìdí kan tó ní fẹ́ ká fi so ọkọ àti ìyàwó pọ̀? Kó sọ nísinsìnyí tàbí kó pa ẹnu ẹ̀ mọ́ títí láéláé.
Akọ̀wé, akọ̀wé, ẹ̀sùn tẹ̀sùn.
Àárín yẹn bí kò sí àbí.
Wọn ò lè wá kò yọjú.
Sẹ́yìn Tó lè sọ̀rọ̀ wá nígbà wọn ò tó ń tọ̀.
Ní báyìí, ọkọ àti ìyàwó, ẹ ti ọwọ́ bọ ìwé kí a tó fi èdìdí ìfẹ́ so yín pọ̀.
Let love find a way. Let love take its course. Let love lead us through.
Níbo làwọn ọlọ́kadà? Ọlọ́kadà!
Let love take us there.
Irú èṣù wo ló ń gbénú ọmọdé yìí? Irú èṣù wo ló ń gbénú ara Olúwa báyọ̀ lọ́hún? Ẹ wo ọkọ mi, ìwọ ṣáà calm down. Gbogbo ẹ̀ báyìí ló máa níyànjú. Mo promise ẹ.
Kọ́ mi kí n calm down. Ṣebí lọ́jọ́ sí tí mo ń lálàá tí mo sọ fún yín, ṣebí kí n calm down náà lẹ́ ń sọ.
Find a way. Let love take its course.
Mo rí èmi àtàbúrò mi Ara, a jọ lọ sódò, a lọ pọn mi, and mo rí i pé containers ta kó dání ó pọ̀ gan. So bàtà lè débẹ̀, èmi kàn bẹ̀rẹ̀ sí ní pọn mi sáwọn containers yẹn. Ìgbà tí mo pọ́n tán, mo wá sọ fún pé ah, òun máa dúró ti omi yẹn kó gbérù mi so that èmi máa lọ máa da omi nílé. To my surprise, ó kàn dẹ̀ sún mọ́ mi, níṣẹ́ ló gbé gbogbo àwọn omi yẹn tó bẹ̀rẹ̀ sí ní dànù. Bẹ́ẹ̀ ni, ó kàn yí dànù. Ìgbà tí mo dá lẹ́kùn gan-an tí mo sọ pé kó stop and all of that, kò dá mi lóhùn, àfìgbà tó da gbogbo omi yẹn nù tán pátápátá.
Ó mọ̀ pé mi ò really mọ̀ kan. Mo dẹ̀ mọ̀ pé bóyá máa ń sọ pé àlágọ̀ or something. Lágbára Ọlọ́run. I know that àbúrò kan báyìí kò ní ṣèwà tàbúrò ẹ̀. Ó ti yẹ ẹ́ sìn. And next time, Ọlọ́run ní jẹ́ o lárú ẹ̀ mọ́ o. But next time tó bá lárú nǹkan bẹ́ẹ̀, jí gbé Bible ẹ̀ kò lè gbàdúrà. Ṣe ti gbọ́? Ọkọ mi ṣe ń ní ẹni fojú sunkún kankan ní gbogbo dáadáa yín báyìí máa ṣojú ẹ̀mí mi àti bàbá yín. Ṣùgbọ́n ọkọ mi, oya, get set for the day's work. So tètè tètè kó bẹ̀rẹ̀ díẹ̀.
Èmi ò mọ̀ pé ṣé wọ́n lè jálá yẹn wá ni? Ṣé lè jálá yẹn ni?
Ó lálàá, ó lè sọ fún ẹ. Bọ̀kúlọ́ dé tẹ̀jẹ̀ kí n gbọ́. You don't say that. Nígbà tí mo padà dé kọ́. Nígbà tí mo padà dé kọ́, ẹ lè sọ fún mi. So I'm not me important lẹ́mbàá.
Kì í ṣe bẹ́ẹ̀, kì í ṣe bẹ́ẹ̀.
Báwo ni?
Èmi ti kúnlẹ̀, mo ti gbàdúrà mi.
Àdúrà tiẹ̀ ló fẹ́ gbà ní àbí kó o sọ fún èmi? Èmi ní bàbá tí mo bí ọmọ, èmi ní èmi. Look here. Èmi ní bàbá, èmi ní ìyá ẹ̀ nínú ilé ìtawà náà.
Ó bá àwọn ọmọ ìfẹ́ lómi. Fine. Kí ló dé tó wàá jẹ́ kí n gbọ́ náà? Èmi ni mo mi ti máa sáré gbà. Pásítọ̀ kan ni màá lọ bá ní owó ẹ̀fà. Kí lẹ́yìn àwọn ọmọ tèmi dáa ni, that's my own. Ó wá ṣe yẹn, ẹ wá ṣé o rí pé gbọ̀ngàn ló kó mi sí wàhálà báyìí sí? No, you're the one.
Má blame mi o, má blame mi, inú mi náà dùn pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ o.
Sórí tó bá yẹ pé ọmọ ẹ yẹn wá ní èṣù tí wọ́n rán sínú ilé yìí, èṣù ni already. Èyí tí ò bá Jésù á jẹ́ àkọ́bí èṣù lọ́wọ́lọ́wọ́ táwa yìí. Nǹkan tí máa ń fi ojú ẹ̀ rí, máa ṣe ìyàwó ẹ̀, my dear. Ṣé wàá nígbà tí máa ṣe ìyàwó ẹ̀, kò ní kú, kò ní rùn, ibi tó máa wà ní ilé sọ. Ó yẹ kí ló wí? Ó fẹ́ gbọ́ akóbá ẹni lè.
Àkọ́bí má ṣe kankan, mo ṣà ń bẹ̀ ẹ́. Ah, mo ní ìfìmí sáré, I'm tired.
Kí àárín nìkan, àárín nìkan, àárín nìkan, àárín nìkan kọ́ ni mo fẹ́ sí. Ṣé wàhálà tẹ́ nǹkan mi ó má kí wọ́n ọmọ lọ́wọ́ o.
Má bínú. Má bínú.
It's alright.
Ẹ kúkú jẹ́ kí n kú. Ẹ kúkú jẹ́ kí n kú. Ẹ jẹ́ kí n kú.
Can't take you. Let me hold your hand.
A ṣe kínní, ọmọ yìí dàrú, àtúngbégbèsè tó yẹ ká ti jáwọ́. Àmọ́ gbà tí Alex ń dandan dandan òun nífẹ̀ẹ́ ọmọdé yìí. Yorùbá dẹ̀ sọ wọ́n lọ wọ́n bọ̀, wọ́n ní tí ẹṣin bá dání, a máa tún un gùn ni. Ká dẹ̀ tún gbìyànjú ẹlẹ́ẹ̀kejì, ọmọ tó ń pè ní ara Olúwa ó tún fọ́gbà yángá.
Ẹ̀sìn yìí ti pọ̀ jù.
But mom, ṣé dandan ni kí bọ́dà mi fẹ́ àǹtí yìí ni? Ṣé dandan ni kó fẹ́ àǹtí yìí ni? Ẹ́ a ṣe kínní, wọ́n dàrú, a ṣe kejì, wọ́n dàrú. Ó ti hàn pé ìdílé yẹn gan wọ́n ṣèdílé tó dáa nìyà.
Ìdílé wọn ò dáa.
Ọmọ mi, tí mi ò bá sí nílé, tá bá ní o sọ ọ̀rọ̀ tó sọ yìí, á fẹ́ rú mi lójú. Bó ṣe kéré tó, ọ̀rọ̀ onílàákàyè ló sọ jáde lẹ́nu. Nǹkan tó sọ yèmí àti ìyá ẹ̀ gan àtijọ́ sọ similar of it. Àmọ́ ìyá ẹ̀ jẹ́ kó yé mi pé ẹ̀gbọ́n ẹ̀ ò fún wa lọ́rọ̀ sọ. Torí ẹ̀gbọ́n ẹ̀ ṣì ń yarí pé àfi lá ọmọ tó mi lọ́la ẹ̀ lóun ṣá máa fẹ́ ṣá. Ṣùgbọ́n nǹkan tí mo kàn mọ̀ rèé o, yóò bá gbọ́ lẹ́rọ̀, á ṣe padà gbọ́ lélẹ̀. Bá dẹ̀ sọ pé dandan dandan nǹkan tóun fẹ́ ṣe nìyẹn, ó pẹ́ ó yá, alátiṣe á máa ti ṣe rẹ̀.
Ìwọ nìkan ṣoṣo, ìwọ nìkan ni mo ní, ìwọ nìkan ni mo fẹ́. Kí ló wá dé?
Ìdí tí àrà Olúwa tó fi ń ṣe gbogbo ohun tó ń ṣe yìí, tí n bá sọ pé ó yé mi, mò ń parọ́ ni. Kò yé mi rárá.
Alex, ọkùnrin ní gbogbo wa. Ìṣòwò ògùn dẹ̀ ni wá, tẹ́jà ńlá bá sọ lódò, a máa mọyì tó tó. O ò lè sọ pé kò yé ẹ. I have to be sincere with you o. Ah ah. Ọmọ ìdá engagement irú, ó mú jẹ gbé. Ó tún dá ẹlẹ́ẹ̀kejì irú, ó dẹ̀ sọ pé kò yẹ. Irú ọwọ́ wo nìyẹn? Ah, you can't say pé kò yẹ o. You can't say tó bá jẹ́ pé nǹkan kan wà láàrin ìwà àtọmọ ẹ̀, jẹ́ ká mọ̀. Tó bá jẹ́ pé nǹkan lọ bí ọmọ ẹ̀ ni, tell us, we be guy. We go now go call the girl. A máa bá sọ̀rọ̀ pé kó má ṣe bẹ́ẹ̀. Ìyẹn ti lọ, kó gbójú bíi pé kò ṣẹlẹ̀ rí. Kò sí nǹkan tí ó ṣẹlẹ̀ nínú ayé yìí náà, kó gbàgbé ẹ̀. Ah, this thing is getting too much now.
Ẹ wo Alex, ìwọ ni kò ronú ẹ dáadáa because there is no fire without smoke. Wọ́n dẹ̀ ní pé tí ó bá nídìí, obìnrin kan kì í jẹ́ kó mọ́lú, ó máa ní nǹkan tó wà nídìí ẹ̀ tọmọ yẹn fi ń wúrú wà bẹ́ẹ̀ yẹn.
Tó bá wà bẹ́ẹ̀, sọ fáwa ọ̀rẹ́ ẹ̀ làwa.
Ọmọ yẹn ó ní kí n fóun ní ₦150,000. Mo dẹ̀ sọ pé after wedding pé màá fún un, kókó yẹ ká ṣe wedding yìí tán. Ṣé ìyẹn lè wá jẹ́ ìtorí tí ara Olúwa tó máa fi ṣe gbogbo ohun tó ń ṣe yìí sí mi ni?
Ṣé o mọ̀ pé ó possible?
Mi ò sure.
Ọ̀ sórí nǹkan tí wọ́n ń ròyìn ẹ̀ lójú ẹlòmíì, ó lè má jẹ́ nǹkan kan, ó lè jẹ́ nǹkan tó ń bínú nìyẹn. Ẹlòmíì ò ní rògbà tó ti ń fún un, bóyá moment yẹn bí ó ní ìdòwò yẹn, ó dẹ̀ turn ẹ̀ down. Wọ́n á mọ̀ pé kí lóun ló ṣe fún ẹ o, tí òun lè ṣe jẹ́ kó dùn ẹ̀ pé wọn náà ṣe kan tó dùn òun.
Wẹ́ ẹ tèmi máa sọ ni pé torí adẹ́tẹ̀ Wọn ò lè fún wàrà, ṣùgbọ́n wọ́n lè da wàrà nù. Tó bá yẹ pé nítorí owó yẹn lọmọ yẹn ṣe ń take irú drastic decision yẹn, I think she's mad. I'm telling you, I think she's mad. But bí ọ̀dẹ̀ ìjẹ́ nítorí ẹ̀, ó kú owó kan lọ́hùn. Ṣùgbọ́n nǹkan tó máa sọ fún ẹ ni pé tí apá ò bá ti ṣe é ṣán báyìí, èèyàn máa ń ka lérí ni. It's not compulsory kó fẹ́ gbọ́n ẹ̀. It's not o. Mo mọ̀ pé wà tọmọ yẹn like ara yín, but ẹ tó tí ì fẹ́ ẹ̀gbọ́n ẹ̀ tó ti ń wo adúrú wà yìí sí ẹ, tó ń da gbogbo ẹ̀rú yìí, tó bá padà fẹ́ gbọ́n ẹ̀ sílé, ó máa kó ásìdì wá lọ́jọ́ kan, ó máa dà á sí ẹ lára. Kí lẹ fẹ́ ṣe sí? Àbáyé ìkọ́ ayé ta ti ń rí táwọn ìyàwó dáná sun ọkọ mọ́nú lé. Anything can happen. Let them be. Tó bá jẹ́ ọmọ aláyà gẹ̀lẹ́mọ̀ ló tún fẹ́ ni, á bọ̀ sí gbòòrò àtúbẹ̀ ẹ̀ wá. Wọ́n pọ̀ ń ta.
Wọ́n sọ̀rọ̀ báyìí. Olùkọ́ tó sọ ẹni solution mi ò lè fi ọmọ yẹn lẹ̀ láìláì. Wà láì mi ò lè fi sílẹ̀. Kò sí nǹkan tó lè mú mi sílẹ̀.
Wo ọ̀rẹ́ jẹ́ ìsọ̀rọ̀ ẹ̀kọ́. It's high time to make a vital decision. Nínú kó mú bọ̀ pẹ̀lú láìfẹ́ àbí kó pe family ẹ̀ kí lọ bá family ẹ̀ kọ́ bẹ́ẹ̀ bẹ́ ọmọ ẹ̀ kó sọ̀rọ̀ ètùtù tóun fẹ́ kẹ́ ṣe fún kó lè jẹ́ kí lọ́nà lọ.
Ṣé ọmọ tẹ bá rí òun lẹ̀ ń bẹ̀, òun lẹ̀ ń pàrọwà fún? Ọjọ́ tí àrà Olúwa tó ti mú ríǹgì báyìí títí di èní eléni tá a jókòó síbi tá a jọ ń sọ̀rọ̀ ẹ̀, àti rí àrà Olúwa, àmọ́bi tó lọ àti ẹ̀mọ́bi tá a fẹ́ wá sí. Ìyẹn tí wàá kọ́. Mo láàárẹ̀ yàn àárí bí pé mo ti mọ̀ pé irú kan báyìí máa ṣẹlẹ̀, èmi ti dá ọgbọ́n sọ̀rọ̀ ara mi. Ríǹgì mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo rà pàdé ẹ̀, mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Eléyìí tó mú lọ gan òun gan ló kéré jù nínú ríǹgì tí mo rà.
Ríǹgì mẹ́ta ló rà.
Mẹ́ta ni mo rà.
Ríǹgì mẹ́ta lórí wedding ẹ̀yọ kan yìí.
Kò lè yé yín, èmi ló yé.
Wẹ́, tó bá yẹ kó ọmọ yẹn ò tí ì dé bóyá sọ yẹn, èmi àgbà ládùúgbò kó kú síbi tó wà o. Kó jẹ́ káàárọ̀ náà ṣe ń tá a fẹ́ ṣe rẹ̀, mo ti gbọ́. Wọ́n ní tí ó bá ní jẹ́ kéèyàn jẹun yóò yan máa tẹ̀tí ẹ̀ mẹ́bàá ni. Síbi tó kù báyìí lèèyàn fi ń bẹ́ṣù jẹun.
Ok, nígbà tọmọ ẹ bá kú síbẹ̀ ní ìsìn, a lè rojú ráyè sọ pé a fẹ́ ṣègbéyàwó mi mọ̀ àbí a fẹ́ pílàní mi mọ̀, títẹ̀ náà máa mú gbọ́ kó gbọ́dọ̀ kú kó má wàá mọ́ ni.
Mo understand. Kó o ṣe gbéyàwó ẹ̀ travel kẹ́ lọ ṣe lábúrò. Ṣé dandan ni kẹ́bí wà bẹ́ẹ̀?
Ó ní pọ́ìntì o. Màá gbìyànjú yẹ wò.
Kéèsì ẹ̀yìn lágbára o, mi ì rí bẹ́ẹ̀.
First thing, let me go. Let love shine. Let love shine. Let love find a way. Let love take its course.
Ah, ta ló ń pè mí?
Let love lead us through.
Hello, ma.
Hello, my dear. Báwo ni?
Fine, ma.
Mọ́mí àti dáàdì ẹ̀ ń kọ́?
Rárá, ma.
Jọ, ṣé ọ̀rẹ́ ẹ wà pẹ̀lú ẹ̀ ń bẹ̀rẹ̀?
Ah, mọ́mí kò sí lọ́dọ̀ mi o. Ṣé ti pe nọ́mbà ẹ̀?
Kò tún sí lọ́dọ̀ tiẹ̀ náà. Ó dà, mi ò mọ o. Àti 4 days ago ló ti kúrò nílé. Bí irú kí ni wàhálà tọmọ ìfẹ́ kó mi sí báyìí? Kò fẹ́ anybody lọ́kàn balẹ̀ nulẹ̀.
Ah, kò sí níbí báyìí o.
Wo, every time tó bá ṣáà ti bá mi rí bí kò máa bọ̀ nílé. Tó lẹ́yìn méjèèjì lẹ mọ ibi tẹ́jọ́ máa ń jẹ̀ sí. Bóyá ó níbi kan tó rò ó pé wà tá a mọ̀, ṣáà mi wá lọ síbẹ̀. Tó bá rí ní kó máa bọ̀ nílé. Kó ṣàánú mi, ìjọ torí tọ́lọ́ kó máa bọ̀ nílé.
Ọmọ kan tó ṣẹlẹ̀, tó bá ti get in touch pẹ̀lú mi, màá jẹ́ kẹ́ ẹ mọ̀. Màá pè yín.
Ó dà, mo ti gbọ́. Ó ṣèdẹ̀. Kó bá ń kí mọ́mí àti dáàdì ẹ̀. Náà wá wà pẹ̀lú mi.
Alright, ma. Ó dàbọ̀, ma.
Sister mi, ẹ mọ̀ pé ara Olúwa ò tí ì wá sílé iná látọjọ́ yẹn.
Àti ìwò àti ìyí ọmọdé yìí o, kọ́lọ̀ má jẹ́ kọ́mọ yìí pa mí lọ́jọ́ àìpé mi o. Tẹ́lẹ̀ nọ́mbà ẹ̀ lọ, nísìnyí tó ti ń lọ yìí, èmi ń pè, bàbá ẹ̀ ń pè, ṣé mo kọ́ mọ yóò gbé kọ̀? Ṣé mo kókò gbé tó fẹ́ pa mí lọ́jọ́ àìpé? Jókòó.
But why tí ara Olúwa fi wá ṣe báyìí, for goodness sake?
Mi ò mọ̀ fún un, mi ò mọ̀ fún un.
Àwọn yóò tó fẹ́ gbà ń di ọ̀rọ̀.
Kí ló tún fẹ́ gbàǹdì ẹ̀? Ṣe bó ti tẹ̀fẹ̀ẹ́ nú ara ẹ̀? Ó ti ṣe èyí tó fẹ́ ṣe, kó lè máa bọ̀ lè. Ṣé báwo Yorùbá náà lọ ní ọmọ ẹni kú, ó sì jọmọ ẹni nìyọ. Ẹ kó máa bọ̀.
Sister mi,
Mo ti ní kí n má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́. Kò ní kú, kò dẹ̀ ní sọnù. Ọlọ́run máa ṣe ní rírí fún wa.
Mi ò torí ìjọ tó sá kúrò ní registry yẹn, lọ́kàn mi lóye pẹ́ bẹ́ẹ̀ ló ń sá lọ ni. Pé tó bá délé wàá bá.
Kò lè wá sọ́dọ̀ mi, ṣá wá sọ́dọ̀ mi, mi ti ní gbedébi bó ṣe wíwọ́ bó ṣe fífà àtijọ́ dédé báyìí. Tó àwọn ọ̀rẹ́ mélòó lẹ ti pè?
Gbogbo àwọn ọ̀rẹ́ tí mo ní numbers wọn pátá ni mo ti pè. Gbogbo wọn sọ fún mi pé àwọn ò rí. Mo dẹ̀ mọ́ pọ̀ lè parọ́ fún mi. Or better still, bóyá kí n put ẹ pé kò yẹ kó parọ́ fún mi. Tí mi mọ̀ nǹkan tí ọmọ yìí tó fẹ́ máa dà mí láàmú fún.
Àdúrà náà la máa máa gbà. Ọlọ́run á ṣe ní rírí. Wọ̀ nǹkan kan ni mo rò ń sìn.
Kí ni?
Mo wò since tí nọ́mbà ẹ̀ ti ń lọ, bóyá ká kúkú track nọ́mbà ẹ̀.
Nǹkan tí bàbá ẹ fẹ́ ṣe náà nìyẹn. Nǹkan tí bàbá ẹ yìí lóun fẹ́ ṣe nìyẹn.
I think that would be better.
Ara Olúwa, ara Olúwa, láàárín èmi àti ẹ̀, ó mọ̀ pé mọ́mí àti dáàdì wọ́n ti dààmú gan, wọ́n ti ṣe wàhálà lórí ọ̀rọ̀ yìí. Kí ló wá fẹ́ ṣe báyìí?
Kí ni mo fẹ́ ṣe ibi tí báwo? Mi ì ṣe nǹkan kan náà. Tásìkò bá ti tó màá lọlé.
But èmi ò bá advice kó má jẹ́ kó pẹ́.
Ṣé òun lé mi yìí?
Lé ẹ báwo? Mi ò lé ẹ, báwo ṣe fẹ́ lé ẹ? But ìwọ náà mọ̀, mi ò fẹ́ wàhálà. Ó mọ̀ pé tó bá fà á lọ, tó bá fà á bọ̀ ọ̀sìn, kó má lọ fà á sórí olúwẹ̀.
Ṣé gbogbo ibi tó sọ̀rọ̀ dé? Ó ti yé mi. O ò dẹ̀ ní ìdá tí máa fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ. Wàá sọ̀rọ̀ ni wàá ní ara Olúwa o, ilé ti tó lọ kọ́ ẹrù ẹ̀ kò mà lè wọ́n ló ṣáà nílé, mi ò fẹ́ sanwó ilé. A kò sí problem náà. Tábà dẹ̀ ní pé Àjàlá ta ń nà ìwọ náà lápá ń di ẹ̀. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ìwọ náà ló fà á. Kò sí wàhálà, ṣèbí tí ìdí bá bàjẹ́ tó tó nídìí ládàá, màá lọ ò ní ìdá tí lé mi.
Nìkan ṣoṣo, ìwọ nìkan ni mo ní, ìwọ nìkan ni mo fẹ́. Kí ló wá dé? Ẹ jẹ́ kí n ṣayé.
Mo kí everybody tó àlejò kó. Inú wa dùn, a ní rí bànújẹ́ ní agbára Ọlọ́run. Gbogbo mo fẹ́ mo fẹ́, Ọlọ́run àbá fẹ́. Èyí tá a bá fẹ́ Ọlọ́run á lè jìnnà sí wa. Adàlúwa. Ọ̀rọ̀ tí mo fẹ́ bí ìgbà lónìí, mi ò tún ní bí ọmọ nítorí wọ́n fi Olódùmarè búra. Nílẹ̀ dá tilẹ̀ child, ara mi lè ti jáde. Kò jẹ́ kí n lè bí bí mo ṣe lè bí. Ló jẹ́ kí n fẹ́ pè ẹ́ ní gbogbo gbogbo ẹgbẹ́ báyìí sìn. Ìyá tó bí ẹ fún mi lọ́jọ́ kò yìí, ọgbọ́n rẹ̀. Bọ́lá, kí ló dé tó ń dá àlámù náà? Kí ló dé tó ń dá àlámù? Kí ni ẹ̀ṣẹ̀? Kí la ṣe fún ẹ gbọ́ngàn? Ìyá ẹ̀ ló ṣe ni, àbájí àgbẹ̀mí. Tálẹ́ tó ṣe ní ọdún yìí bọ̀ tó fi bìlí pé ọjọ́ ìyá àti ẹ̀ òní má jẹ́ kí n lo má jẹ́ kí n lo ẹ ẹ ẹ kí n lo ọ̀rọ̀ gbèsè pẹ̀lú ẹ o. Kí ni ẹ lọ? Táwọn ṣe ẹ̀gbọ́n gbogbo gbọ́.
Ara Olúwa, ṣé mi ni mo ṣe ẹ́ ni? Because ariwo tó ń pa ni wípé mi ò lè fẹ́ Tómilọ́lá, mi ò lè fẹ́ Tómilọ́lá. Àbí ó torí owó tí obì lọ́mi tí mo sọ pé màá fún ẹ? Mo lè ṣàlàyé fún ẹ pé after wedding mi pé mo máa fún ẹ. Wedding yẹn náà ní ìsinmi òun ló fẹ́ ká ṣe.
Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Ó ṣe máa jẹ́ pé ìtòrí owó nígbà tí ó mú gbó.
Daddy, kò yé mi. Tó bá dẹ̀ jẹ́ wípé ó láṣìírí nìkan tó wà ní ọwọ́ ẹ̀, Sọ ká dẹ̀ settle ẹ̀ níbí, nítorí ìgbàgbọ́ àwọn èèyàn níta ni wípé ó ní àṣírí mi kan tó wà lọ́wọ́ ló ṣe ń hu gbogbo irú ìwà tó ń hù sí mi. Kò dẹ̀ yé mi mọ́. Jọ ara tí ń ni mí pẹ̀lú gbogbo ìwà tó ń hù sí mi. Mo dẹ̀ nífẹ̀ẹ́ àǹtí ẹ̀ gidi gan, mi ò lè fi sílẹ̀. Gbogbo ohun tó bá wà ń bẹ̀, sọ fún mi.
Ọkọ mi, everybody ń sọ̀rọ̀ látẹ̀ẹ̀kan sí. Ìfẹ́ kò sọ̀rọ̀, níṣẹ́ ló kàn ń wá ẹkún mi. Look, my love, this is not you. Èmi mọ̀ pé ọmọ bẹ́ẹ̀ kọ́ ni ẹ. Tó bá jẹ́ ọmọkọ́mọ ní ẹni, àní jókòó ní jókòó yìí náà. Ẹ́ wo, tó bá jẹ́ èmi tí mo jẹ́ ìyá ẹ̀, tí mo da ẹ̀jẹ̀ lé ẹ lórí, tó bá jẹ́ èmi ni mo ṣe, I am ready to apologize. Ìwọ ṣáà sọ fún mi pé mi ni. Ẹ́ máa pè ẹ́.
Mọ́mí o, kò sẹ́ni bọ̀ tó ṣẹ̀. Kò sẹ́ni bọ̀ tó ṣẹ̀, ó kọ́ fọ́ wa ní mímu. Ó kọ́ fọ́ mi ayé mi lára nítorí mi ò mọ kọ́kọ́ tí mo ṣe fún un. Mi ò mọ tí mo ṣe fún un. Tó bá yẹ kó fẹ́ máa darí ayé pé mo fẹ́ máa dóhùn nìkan ṣe. Bẹ́ẹ̀ kó máa dájẹ́. Kí ló máa lọ sí
Kò lè dá ayé. Quiet. Tọ́lọ́lá, all right. Ẹni tó bá sọ pé kí la máa ṣe, òun ló máa ṣe hàn. Ǹjẹ́ àlejò yìí, màá ṣe ààrẹ àkọ́ bàtà ìgbà tí bá tù pẹ̀lú ẹ. Wàá mọ̀ pé tí wọ́n fa tí ò já táìtù ẹ̀ nọ́mọ̀ ni. Trust me. Tómilọ́lá, ìjọ tó ti mú ọmọkùnrin wá sílé mi ló ti wù mí. Ó rẹwà lọ́mọ mi náà rẹwà. You understand? Tí n bá ṣe ìfẹ́ nú mi, tó bá ṣe pẹ́ṣẹ̀ ló máa kọ́ kalẹ̀ fún mi, I wouldn't mind. I will do it. Ẹ má worry. Mo ti yọ̀ǹda Tómilọ́lá, mo ti yọ̀ǹda fún tinútinú. Do you understand? Màá dẹ̀ ṣe ìyàwó mi, ayé agbẹ̀rún àmọ́.
Àǹtí mi, kí lè ṣe bí? Kí ló ṣẹlẹ̀?
Ìwú làmọ̀ràn bí ní Ọ̀yọ́. Mo ń kó àwọn ohun àlùmọ́nì mi pamọ́ ni.
Ẹ̀ ń kó àwọn àlùmọ́nì yìí pamọ́ sínú pósí?
Ẹ tí n bá dẹ̀ ti kó sínú pósí ìtàn, màá sin síbí.
Ha, àǹtí mi, ṣé ẹ mọ̀ pé ẹni tó bá fẹ́ fi odó dé odò, odó ní ṣá? Ẹ ká ìjàre, kí ni gbogbo eléyìí? Ẹ gbé kíní kú.
Àfà, bí mo ṣe lálàá yẹn nìyẹn o.
Allahu Akbar. Ẹ ju gbogbo ẹ lọ, a ṣe é sí ara lé lórí, ṣùgbọ́n ká wá tó lè ṣe é sí ara ta fẹ́ ṣe, a ní láti fojú rí ọmọ tí ẹ lálàá sí àti ìyá ọmọ ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta. Tẹ́ ẹ bá jọ débi, a wà mọ̀rú àdúrà ta fẹ́ ṣe.
Àfà, ìyẹn máa le díẹ̀.
Kí ló dé? Ṣé wọn ò sí Nàìjíríà ni?
Wọ́n kúkú wà Nàìjíríà, tèmi dẹ̀ yé mi. Ìyá ọmọ tí mò ń lálàá sí yìí, alákọ̀wé ni wọ́n, Kìrìsìtẹ́nì dẹ̀ tún ni wọ́n pẹ̀lú. Àti wá mú wọn wá síbí yìí, ah, àfà, ẹ má jẹ́ ntàn yín, ó máa le díẹ̀.
Alájà, ẹ mọ̀ pé a ti mọ́ra ó tójọ́ mẹ́ta kan, èyí sì lè parọ́ fún yín. Ṣé ẹ rí ohunkóhun tá a bá máa ṣe, àfi kí wọ́n débí o. Ìyá ọmọ àtọmọ tẹ́ ẹ lálàá sí ẹ, àfi kí wọ́n débí ká wá tẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ sí ara tá a bá fẹ́ ṣe lé lórí, torí bá ròkùn a lè digi.
Ó dáa àfà, màá gbìyànjú kọ́lọ́run ràn mí lọ́wọ́.
Ẹ gbìyànjú, Ọlọ́run kó gbàdúrà wa délẹ̀.
Let me do what I'm about to do. Let love shine.
Pẹ̀lẹ́ díẹ̀. Oúnjẹ máa tó ready nsìn.
Má bínú, má bínú.
Ìfẹ́ ká jà lórí ọ̀rọ̀ lóúnjẹ lóyè lọ́jọ́ mẹ́ta ọjọ́ ni.
Ó yá, má bínú. Oúnjẹ yìí náà ni. Díẹ̀, ọmọ yẹn ní wá.
Ọmọ yẹn ni.
Bẹ́ẹ̀ni, ó béèrè.
Ṣé àlàáfíà ló wà?
Àlàáfíà ló wà, ní kí n máa kí ẹ. Then ó wá tún sọ nǹkan kan fún mi o. Ó ní bóyá ṣèjẹta ló pé àbí ìjẹrin wípé ìgbà tó ń sùn òun lálàá. Pàlà yẹn ò ṣáàyè òun. Òun lálàá nípa Tómilọ́lá pé ó dẹ̀ wà scary. So òun lọ sọ́dọ̀ àáfàá òun pé àáfàá yẹn ó ṣáà mi really understand religion that like that pé, but the bottom line is pé àáfàá ní kémi àti Tómilọ́lá kájọ wá. So ìyẹn ni mo ní kí n sọ fún ẹ, kí n gba permission ká tó lọ.
Mo gbé kí wọ pẹ̀lú Kẹjọ wá sọ́dọ̀ àfáà yẹn.
Èmi àti Tómilọ́lá. Bẹ́ẹ̀ni.
Ṣé wọn máa pàdé mẹ́ àbí àbẹ̀jọba débẹ̀ ni?
Òun náà ló máa mú wa débẹ̀, mi ò mọ̀ bẹ́ẹ̀.
It's alright. It's alright. Àwọn àgbàlagbà ní nǹkan tó dáa. Wọ́n fẹ́ Ìtókò díẹ̀ kí àtọ́ náà.
dùn. Fàdúrà. Ìyẹn náà fàdúrà, bẹ́ẹ̀ ni.
Wọ́n fẹ́. Ẹ lọ bẹ̀ ká gbọ́ nǹkan tí wọ́n bá wí. Ẹ lọ ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n bá wí.
Okay.
Ṣètò yóò sì pé ìwọ̀n tí ara ló ọmọ ẹ tó dá sílẹ̀ òun nìyí báyìí sí. Ìwọ̀n tó dá sílẹ̀ nìyí o. Ṣùgbọ́n mo fi gbogbo ẹ̀ mo fi ń ṣoṣù, mo fi ń para pé ohun tọ́lọ̀ ń bá dà sí ìrìn àgbàdá kí wọ́n yọ ìgbà kan tí kò máa yan kó má bàa jóná. Bá ọmọ ẹ sọ̀rọ̀ níbi tí ìyá ti ń bọ́mọ sọ̀rọ̀ tó ti ń gbọ́ wọn.
Nísìn nísìn ló wá di pé kò bọ́ ọmọ ẹ sọ̀rọ̀. Báwo lè máa ń ṣe báyìí? Ẹ must it always be me? Ṣé bá jọ bí mi ó tún ti bẹ̀rẹ̀. Ẹ máa já gbogbo nǹkan lé mi lórí. Ṣé mi ní dùn ni? Ṣé mi ni mo rò ní mo ránṣẹ́ ni?
Boyfriend ni wá wá sígbà yìí, ṣé wọn kò ní yàrá ẹ̀ mo ti ń rí wọn? Wọ́n ṣe wọ yàrá tèmi.
Wọn ò lè wọ yàrá ẹ̀, ò lè gbà wọ́n láàyè.
Fine, ọ̀ya, ẹni tó bá bímọ ọ̀nà ló ń pọn àbí.
Ọlọ́run ní sáwọn ọmọ mi lọ́mọ burúkú.
Bá ọmọ ẹ sọ̀rọ̀ o. Bá ọmọ ẹ sọ̀rọ̀, wàhálà tó kúra ẹ̀ sí i, bá ọmọ ẹ sọ̀rọ̀.
Àjọ máa bá sọ̀rọ̀. Mo ti gbọ́.
Ó ti ń gèjì ẹ̀ ní tèmi.
Máa bá sọ, máa bá sọ, má bínú.
Bá sọ̀rọ̀.
Má bínú. Ẹ lọ gbóúnjẹ wá.
Let love take its course. Do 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 da da do da. Da da do da dee da. I want you.
Ayọ̀lá.
Ó ga ọ, a kú dìde ọjọ́.
Àwọn nìyẹn.
Ọlọ́run á gbàdúrà wa.
Ọ̀rọ̀ máa ń ta ọ̀rọ̀ lọ́fà. Ó yẹ ká settle tó bá yẹ ká settle ká lè rí bí ayé dùn gbé o.
Oh yes.
Ọ̀rọ̀ orúkọ tó pàwọ́ àti Ọládélé pọ̀, according to her, kò bí wọ́n dùn ẹ ó yẹ kó ti san owó yẹn fún. Ó sọ̀rọ̀ yẹn, ó sọ, ó dùn gan bó ti ń sọ. Àní òkè kó má worry. Ó mọ̀ pé èmi náà ní alàgàtà láàrin yín. I will know how to talk to you. How mi kò sanwó yẹn.
Ọládẹni pè ẹ́. So ohun tó mọ́ Ọládẹni pè ẹ́ yẹn, á níye èèyàn tó máa ti sọ fún un pé mo jẹun lówó àbí?
Ayọ̀lá, má wo from that perspective. Wo from the fact pé gbogbo ọ̀rẹ́ jọ ni wá.
Okay, fine.
Ó according to owó yẹn ti pẹ́, mo fẹ́ kó yẹ kó o ti fún un. Òótọ́ business ò dàbí tíjọ́ mọ́. But síbẹ̀síbẹ̀ náà, asáàmù try láti make it two ends meet.
Mo ti bá sọ̀rọ̀ ní àìmọye ìgbà. Mo ní kó ní sùúrù fún mi. Pé òun náà rí bí nǹkan ṣe rí. Tówó bá ti wà lọ́ọ̀ mi, máa fún. Ṣé nítorí wípé mo jẹ Ọládẹni lówó mi ò jẹ́ kó wá síbi ìyàwó ọmọ mi?
Má wo from that angle.
No, má wò ó.
Ó ní owó yẹn ti pẹ́.
Ṣé mi ṣe, it doesn't matter. Ṣé mi ṣe bẹ́ẹ̀ sí rí? Alálẹ́kùwà owó tí ó ń san pẹ́ yìí, mi ò yáwó lọ́wọ́ Ọládẹni o.
Irọ́, irọ́.
Mo fi ọba mímọ́ mo fi ṣẹ̀rí. Mi ò yáwó lọ́wọ́ ẹ̀ o. Business ló pa ẹ̀mí pẹ̀lú ẹ̀ pọ̀ o.
You are not telling me pé kò ṣe kó yáwó lọ́wọ́ ẹ̀.
Mi ò yá, tí wọ́n bá déwájú ẹ̀, my person, tó o bá déwájú ẹ̀, béèrè lọ́wọ́ ẹ̀ pé ó dà kò burú, èló lówó tó yá lọ́wọ́ ẹ̀ gangan mo fẹ́ san, kó wá gbọ́ nǹkan tó fẹ́ wí. Mo ò yáwó lọ́wọ́ ẹ̀ o, mi ò yáwó lọ́wọ́ ẹ̀. Business délẹ̀, ajíjọ sọ̀rọ̀ 50-50. Mi ò dẹ̀ sọ anything.
By right, ṣe bẹ́ẹ̀ mi lè ní sponsor ẹ̀, ó yẹ kémi ju kí n jù lọ, but owó jẹ́ kémi mọ̀ pé nítorí pé òun lòún múṣẹ́ wá, ká ṣe ní 60-40, kóun mú 60, kémi mú 40. But mo rí pé bó ṣe yé mọ́ nìyẹn. Mo dẹ̀ agree pẹ̀lú, mo dẹ̀ kò bó máa rẹ̀ eléyìí ti lọ bẹ́ẹ̀ náà. Tá a bá gba iṣẹ́ míì, a máa yọ síra wọn. Ọjọ́ kẹta ló pè mí pé no, ẹ má yẹ ká ṣe bẹ́ẹ̀, 10% yẹn kí n tètè sẹ́ndì ẹ̀ kákáká, òun fẹ́ lò fún kankan, òun fẹ́ ṣe gbá, òun fẹ́ ṣàwò. Mo ní kẹ́, mo ní kó má worry, àmọ́ á ní sùúrù fún mi.
Ayọ̀lá.
Yeah.
Because of future eventualities, ó bẹ́tà kó lọ sanwó yẹn fún.
I will, but kó má ní mi lára jù. Ṣùgbọ́n pé mi náà mi ò, I'm not a soft person like that.
Ayọ̀lá, mo mọ̀ bẹ́ẹ̀. Ó lè torí tọ́rọ́ kó fi pọ́n nǹkan wá lọ sanwó yẹn fún ọ̀rẹ́ Wọládé ni.
Kí wàá ní decision ẹ?
Ó ti sú mi. I'm tired. Tí ó bá kí n ṣe pé mi ò kàn fẹ́ kó lọ sílé Alex bẹ́yẹn ni, èmi á ti kúrò nílé yẹn o.
Ṣé ara ló máa decide fún ẹ báyìí? Because kò yé mi. Èmi dẹ̀ ti fojú mi wò báyìí. Mo rí bíi pé wọ́n láìka Olúwa jù ẹ lọ nílé yín o.
Babes, kí ló ṣe ẹ́ tó fi ń ṣe báyìí náà? Kí ló dé tẹ́ fi ń disturb ara yín unnecessarily? And as for you, Tomilola, ṣé dandan ni wedding ni? Àkàìmọye àwọn ẹlòmíì tí wọ́n fi lé pọtí, tí wọ́n fọ̀nà roka, tí wedding wọn ò dẹ̀ last for just one week. Ó jẹ́ tètè mọ ọkọ tó ń ṣe. Gbogbo èèyàn kan ní ẹlẹ́dẹ̀ẹ́ gba wedding. Ó jẹ́ tètè gbalé ọkọ ẹ̀ lọ.
Ha! Ọmọ wù mí kó máa lọ sílé ọkọ láì ṣe wedding. Ó ti yé mi.
Ẹ̀hẹ́n, ṣé yẹn ni kó má ṣoríire ni àbí kó má rọrùn òun?
Tómi, lẹ́ni tó bá fúnyàn ní ìmọ̀ràn, èèyàn máa gbáwò síra wọn ni. Wàá wá wo èyí tó máa favour ẹ̀ nínú ẹ̀. Àdúrà tèmi kàn ní pé kọ́lọ́un bá wa yanjú ẹ̀.
Ó dáa, mo ti gbọ́. Bóyá dandan ni wedding, kó máa ní sùúrù lọ́gbà yẹn.
Kò yẹ kí n kí yín o. Kí ló tẹ bu yẹ̀pẹ̀ ọ̀dọ́ wa dání?
Mo travel ni.
Kankan àwọn eléyìí wọ́n ní irọ́ rèé, ọmọ àjàgùn òkété lu mágùn ṣe gbà pé rọ́ ńlá orí ẹni ló ti fẹ́ kó ní àbísọ̀ àmàlà. Kò travel lọ sẹ́ni ìyá ó nítorí pé mo jẹ òun lówó dẹ̀ ń bínú pẹ̀lú mi, ọmọ mi ṣe nǹkan yẹ.
Ọ̀rẹ́ wo, fi gbogbo yẹn lẹ, a ti sọ yẹn, a ti kú Ìyẹn ti lọ.
Mi lè fi sókè. Ó lọ.
Ìyẹn ti lọ.
Ẹ̀gbà tó wọ́n ti dọ́wọ́ ẹ̀ padà ló jẹ́ kó sọ pé ó ti lọ yẹn náà.
Àmọ́ òótọ́ ni o, ṣé nítorí pé ẹ fẹ́ travel lẹ ṣe wá plan láti wá bí ṣíṣe ọmọ yín?
Tó bá jẹ́ mo wà nílé, kò sí nǹkan tó disturb mi láti wá wá. Mo fọlọ́run búra. Mo dẹ̀ mọ̀ pé bí mi ò ṣe wá yẹn, èmi náà mọ̀ kí mo ti jẹ gbèsè. Gbogbo gbèsè tí mo wá jẹ ẹnu èdè yìí, màá san gbogbo.
Terrible gan ni. Ó máa terrible gan ni, yes.
Ẹ ara Olúwa náà nǹkan.
Ọdún
Ara Olúwa. Ara Olúwa.
Ara má bọ̀ bí má bọ̀. Ọjọ́ kan pẹ̀lú. Nílé ayé tá a wà yìí, ọkọ àtìyàwó ń ṣẹ́ra wọn, wọ́n ń bẹ̀rẹ̀ wọn, wọ́n ń gbọ́. Ẹ̀gbọ́n àtàbúrò ń ṣẹ́ra wọn, wọ́n ń bẹ̀rẹ̀ wọn, wọ́n ń gbọ́. Ahọ́n ìtẹnu tó ń wò yìí, wọ́n ń bára wọn jà. Kò sẹ́ni tó mọ̀gbà tó ń parí ẹ̀. Gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ yìí, mo fẹ́ kó ṣàlàyé fún èmi ní tó ń wò mí lórí ìjókòó yìí báyìí báyìí. Ó ṣeé ṣe kó jẹ́ pé ìwọ àti ọkọ ẹ̀gbọ́n ẹ̀ bóyá ń ṣe wọléwọ̀de. Yes.
Go get the door.
Mi rò pọ́n nílẹ̀kùn ilé àwọn ẹni tó ń kan lẹ̀kùn yẹn báyìí.
Orúkọ tèmi ni Ọlọ́runfẹ́mi Ògúnnáwọ̀, ẹnì kejì mi ní Gbénga.
Tàbí
Ara ló wà lábẹ́rẹ́.
Ara ló wà. Àwọn náà ló ṣílẹ̀kùn fún yẹn.
Ó ṣe máa náwó sọ́mọ náà. Arrest bá wò.
Kò sí bóyá fẹ́ máa gbọ́ máa gbogbo ilé gbogbo. Excuse me, excuse me, excuse me.
Má ṣe báyìí fún mi náà.
What's wrong? What's your problem? Ló ń ṣe ẹ́? Jẹ́ kó tẹ̀lé wọn lọ. Ọ̀gbẹ́ni ṣiṣẹ́ ibi iṣẹ́ náà, what's your problem? You need to know. That's not what you sílẹ̀ jàre. Leave me alone, my friend. Take her away, my
Akọ ló ti change.
Ta ló change?
Ó yẹ jọ torí ọ̀nà kò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ó ń da ẹ̀mí láàmú. Tó fẹ́ pa mí ni.
Kò ní pẹ́, kò ní pẹ́ tó.
Tó fẹ́ pa mí ni.
Kò ní pẹ́, kò ní pẹ́ jọ.
No, no, leave me alone. Nígbọ́.
Mo dárùn.
Tó bá mọ ọkọ tí ọmọdé ti fojú mi nílé.
Ó yẹ máa bínú, kò ní ṣe bẹ́ẹ̀ Kò ní ṣe bẹ́ẹ̀ mọ́, mo promise.
mọ́. Tó bá fojú mi nígbọ́. Tí àǹtí ẹ̀ máa fi ṣe marriage.
Bẹ́ẹ̀ni.
Ṣó wá yẹ kí wọ́n arrest Ara Olúwa báyìí?
Ṣé ẹ kàn arrest ẹ̀? Ṣé àṣẹ òun ló fẹ́ ṣe wedding? Ṣe bẹ́ẹ̀ gbọ́n ẹ̀ ló fẹ́ ṣe wedding?
Ẹ ìgbà yẹn wá ń kọ́, tẹ́gbọ́n ẹ̀ bá fẹ́ wá ṣe wedding nǹkan, ṣó wá mì pé òun náà gbọ́dọ̀ sí ń bẹ̀ ni?
O ìwọ náà support. Ó ṣe alákọ̀ọ́kọ́ wá síbẹ̀, ó dàrú. Ó tún ṣe ẹlẹ́ẹ̀kejì, ó wá síbẹ̀, ó tún dàrú. Ṣé kó tún wá dé ẹlẹ́ẹ̀kẹta rú ni? Ah, ah, ìwé mímọ́ gan sọ fún wa pé ọwọ́ kọ́wọ́ tó bá ń dí wa lọ́wọ́ ká gé sọnù. Èmi á nírú àbúrò kan máa dánrùn kan tára ń dánwò yẹn. Máa sì ní pé kan gbé pamọ́ tipẹ́.
Ẹ kò tí wàá le tó yẹn. Tó wá fi wá di pé àwọn ọlọ́pàá wọ́n tún máa lọ máa tì mọ́lé. Kò tí ì lè dé gbogbo yẹn náà.
Yes, nìyẹn.
Kò tí ì lè
tó wá díẹ̀ pé ìwé again ni.
Àtọ̀ tó bá jàbúrò ẹ̀, ṣó lè ṣerú ẹ̀ fún ni?
Àwọn ọ̀bá àbúrò mi Wọn bí àbúrò mi dá kò lè dánrú ẹ̀ wò.
dá. Ṣó lè ṣerú ẹ̀ fún ni?
Tó bá jẹ́wọ́ gan tó jọ́ ọ̀rẹ́ mi ló ṣerú ẹ̀, máa ní pé kán gbé e pamọ́.
Praise the Lord. Praise the living Jesus. Ìwọ tó mọ̀ wípé ohun ayọ̀ ló wá fún lọ́jọ́ èní. Ìwọ tó mọ̀ wípé ohun tá ń ṣe lọ́jọ́ èní ohun ìdùnnú ni. Mo fẹ́ kó o fi tayọ̀tayọ̀ yin Ọlọ́run lógo. Praise the Lord. The Lord is good. Bí a ṣe mọ̀ pé ohun ayọ̀ là ń ṣe lónìí, mo gbàdúrà fún orí kọ̀ọ̀kan tó wà nínú ìpéjọpọ̀ yìí lónìí, ohun ayọ̀ ní kẹ́hìndé gbogbo wa. Ní agbára Jésù Kristi, gbogbo wa náà láṣọrọ ilé ìfọ̀mọ́. Bí a ṣe wá bí lónìí, ohun rere, ohun ayọ̀ yóò máa tẹ̀síwájú nínú ilé wa. Wọ́n láwọn ní ohun kan àbí méjì tí wọ́n fẹ́ bá wa sọ. Ẹ jẹ́ ká.
Praise the Lord. Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé adájọ́ pé adẹ̀dá ìgbà oko. Gbàrà mo dúpẹ́ lọ́wọ́ àwọn ẹbí mi tí ẹ tẹ̀lé wa wá síbí àti ẹbí ìyàwó. Ọlọ́run ò ní sọ kò bànújẹ́ sílé gbogbo wa. Bó tiẹ̀ jẹ́ pé a ti fẹ́ ṣe nǹkan yìí, gbogbo bá ṣe ń gbìyànjú, àwa ń gbìyànjú tiwa ni, ṣùgbọ́n Ọlọ́run ló lè sọ wípé bó ti máa lọ rí. Nísìnyí, àwa tá jẹ́ òbí ọkọ, a ṣáà ń sọ fún pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ kí ló ti rí sí. Ó ní àfilá ẹni tóun ṣáà máa fẹ́ nìyẹn. Tí ẹ jẹ́ ká dẹ́lòmíì wo, ó ní rárá o, ẹ̀ńtọ́kàn òun fẹ́ nìyẹn. Ohun tó bá sì wù àwọn ọmọ wọ̀nyí la gbọ́dọ̀ gbà wọ́n láyè láti ṣe. Torí ẹnìkan torí ọjọ́ ọ̀la ni. Ẹni tó ọkàn ẹ̀ yàn nìyẹn, àfi ká ya, ó ti yá. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ẹbí ìyàwó, torí mo mọ̀ pé púpọ̀ nínú nǹkan tó ń ṣẹlẹ̀ náà ló ti sú àwọn náà, ṣùgbọ́n wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú wa wípé àfi ká jọ gbé kínní lárugẹ, ká dẹ̀ jọ ṣe. Gbogbo ẹni tó wá ṣe sùúrù pẹ̀lú wa, tó dúró tì wá, ilé àtọ̀nà tí náà kò ní dojúrú o. Ẹ ṣe púpọ̀, ẹ ṣe gan. Tó àwa náà ti fọwọ́ sí pé ká kúkú ṣe lónìí. Ẹ ṣé ó máa ṣe é ṣe àbí?
Ó ti ṣe é ṣe.
Yeah.
Ẹ ṣe rí pé wọ́n ní
àìsí ń bẹ̀ là ń bá ní dá sí. Bẹ́ẹ̀ ni.
Dá sí alàgbà. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Thank you very much. Mo kí gbogbo everybody tó bá wa sílé. Gẹ́gẹ́ bí àná mi ṣe sọ, ẹ̀yin lè ní dúpẹ́ lọ́wọ́ ìjọ.
Ah, àbí?
Ìpè ẹ̀kú àfaradà.
Kí la fẹ́ ṣe?
Bàbá, tó bá ṣe ìdílé mi láti sùn. Ṣùgbọ́n wọ́n wo pé nǹkan tó wọn àwọn fẹ́ lélẹ̀, àwọn àfi káwọn dúró tì í. Ó tó stéèjì kan sú èmi gan. Wọ́n ní tí ìpọ́njú bá pọ̀ lápọ̀jù nígbà míì, bọ́ọ̀lù èdè ẹni lè ṣe kí ni? Á wọ bí tó yẹ kó wọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Àwa náà dúpẹ́ lọ́wọ́ yín.
Dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin fámìlì. Ilé ọ̀nà gbogbo ọ̀ní bàjẹ́. Ilé ìta fẹ́ ṣe igi Ìyàmí tábẹ́ sọ́rí, ẹ̀ má bínú pé mo lọ sí eléyìí tá a fẹ́ ṣe nílé mi yìí o, márì táwa ṣe nílé mi. Ìyá Ọlọ́run bá ló fọwọ́ sí, kì í ṣe.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ló ń fẹ́ dára, ọmọ èèyàn ní kò ní ṣe ṣe. Ọlọ́run ló máa ṣe tàbí tèèyàn.
Bẹ́ẹ̀ni. Àná mi, àná mi.
Ọlọ́run ni.
Ó ti ṣe é ṣe mo mọ̀, ó ti ṣe é ṣe mo mọ̀, torí mo gbàgbọ́.
Praise the Lord. Praise the living Jesus. Inú mi dùn nítorí pé mo rí pé ìdílé méjèèjì ìdílé aláyọ̀ ni wọ́n. Ẹ wo ọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ tó múnú gbogbo wa dùn ní. Nídìí a wà jó, a ó yọ̀ níwájú Ọlọ́run, a fi ìdùnnú wọn wà lẹ́yìn.
Ẹhẹ́n. Mo ń gbọ́ yín. Ah, àwọn boys ò kì í gbọ́rọ̀ ṣá. So wọ́n tún wá ṣiṣẹ́ bẹ́ẹ̀ lóru mọ́jú. Ẹ má worry sir, kò sí problem. A máa mójútó àdúgbò yẹn, má worry sir. All right sir. Ẹhẹ́n, wọ́n ló fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ni ma, ẹ jọ̀ọ́ ma. Kí wọ́n stop wedding ẹ̀gbọ́n mi àti Uncle Alex. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán fẹ́ra wọn ma. Ẹ jọ̀ọ́.
Arólúwa, ṣé o mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe lélẹ̀ tí dáàdì ẹ̀ fi sẹ́ pé ká sì fi ẹ́ pamọ́ sí ìbà yìí? Kí ló mí ìbà yìí pé kí wọ́n stop wedding? Ṣé ó ní nǹkan mi tó wà important tó fẹ́ bá mi sọ ṣá?
Kò sí nǹkan mi tí mo fẹ́ bá yín sọ. Kò dẹ̀ ń ṣe pé bóyá mo ní anything fún Uncle Alex, but ẹ má jẹ́ kán fi ring sí ẹ̀gbọ́n mi lọ́wọ́. Ẹ jọ̀ọ́ ma.
Wo Arólúwa, wọ́n máa ṣe wedding yẹn. Wọ́n ṣe ní má ṣe é.
Má jẹ́ Mi ò lè fẹ́ wọn mà, ẹ má jẹ́ kán ṣe.
Ṣé wọ́n fẹ́ fọ́kọ ẹ̀gbọ́n ẹ̀ ni?
Ẹ wo, ó ní reason mi wà very genuine. Ó mo ṣe sọ pé kí sọ pé kán má fẹ́ra wọn, ẹ jọ̀ọ́.
Kí ni reason ẹ̀?
Nígbà tí bàbá ìyàwó àti ìyàwó a máa wọlé bọ̀, mo fẹ́ kí gbogbo wa fi ìdùnnú àti ayọ̀ pàdé wọn. Ẹ jẹ́ ká wà ní ìdìde dúró. Mo fẹ́ kí a fi ijó àti ayọ̀ ká fi pàdé wọn bí wọ́n ṣe wọ̀. I have the reason to praise the Lord. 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 Praise the Lord. I have the reason to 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 praise Almighty Father. I have the reason to praise Almighty Father. I have the reason to praise my Father. I have the reason to praise the Lord. I have the reason to praise the Lord. I have the reason to praise the Lord. Praise the Lord. I have the reason to praise the Lord. I have the reason to praise the Lord. I have the reason to praise the Lord. Because of the good have the reason to praise the Lord. We have the reason to praise the Lord. I have the reason to praise the Lord. I have the reason to praise the Lord. Praise the Lord. I have the reason to praise the Lord. I have the reason to praise the Lord. I have the reason to praise the Lord.
Ẹ ṣé, ẹ lọ jókòó. Ibi tí àwìlàdé ohun tí a wá ṣe lọ́jọ́ òní gangan ibẹ̀ láti ìyàwó ojú pẹ̀lú ọkọ ojú ìyàwó rẹ̀. Ṣé o fẹ́ràn ọkọ rẹ̀? Ṣé wọn náà fẹ́ràn ìyàwó rẹ̀? Ok, now ìyàwó wàá máa wí tẹ̀lé o. Èmi lágbájá ọmọ lágbájá.
Èmi Tómilọ́lá ọmọ Ayọ̀ọ́lá.
Mo fẹ́ ọkọ mi tọkàntọkàn.
Mo fẹ́ ọkọ mi tọkàntọkàn.
Inú ìgbà ìdánwò.
Ní ìgbà ìdánwò.
Nígbà ayọ̀.
Ní ìgbà ayọ̀.
Nígbà ìdùnnú.
Nígbà ìdùnnú.
Nígbà rírí jẹ.
Nígbà rírí jẹ. Àti nígbà tí a bá rí jẹ.
Tọkàntọkàn fẹ́ ọkọ mi.
Mo fẹ́ tọkàntọkàn.
Kí Olúwa kí ó wà.
Tara tara, tẹ̀mí tẹ̀mí. Fẹ́ ọkọ mi.
Now over to you.
Ìwọ náà
Ìgbéyàwó yóò ní lè tẹ̀síwájú.
Kí ló dé? Ah! Ara Olúwa, you again? Ah! Wọ́n bá
Kí ló dé bá mi sọ̀rọ̀ náà?
Kò lè ṣeé ṣe náà lásán.
Lórí kíni?
Let love find a way.
Ọmọdé.
Èmi ni mo ní káwọn boys mi wá stop wedding yẹn, kí wọ́n dẹ̀ máa kó yín bọ̀ station.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan?
Ohun tó fà gangan la fẹ́ mọ̀, ẹ jọ̀ọ́, ohun tó fà gangan.
Láì jà. Ẹ ní sùúrù, daddy. Ó ní nǹkan tọmọ yín sọ fún mi.
Òun náà ni kò lè má rí nǹkan sọ.
Ṣẹ̀rí ohun tó wù yẹn gangan gangan lèmi fẹ́ gbọ́ o. Ó yẹ yín sìn, ohun tó wù yẹn tó bí bẹ́ẹ̀ kọ́, Ọlọ́run jẹ́ kẹta station ìlú o. Ohun tó wù yẹn mo fẹ́ gbọ́ sìn right now.
Daddy.
Mi ṣe bàbá ẹ̀.
Mummy, lákọ̀ọ́kọ́ náà mo fẹ́ sọ pé kẹ́ má bínú torí pé ìdílé onígbàgbọ́ ni mo ti wá.
Ìdílé olóòṣà là á ti wá.
Kò ń ṣe pé bóyá mi ò like Uncle Alex. I actually don't have anything against him. Àmọ́ ẹyẹ mi ò dédé bà lórí òrùlé o. Ọ̀rọ̀ lẹyẹ mi gbọ́.
Jọ tó lọ, ọ̀rọ̀ kí ló ẹyẹ gbọ́? Ọ̀rọ̀ kí ló ń gbọ́ gan tó ń dára láàmú látijọ́ yìí? Kí ló dé, ọ̀rọ̀ wà bẹ́ẹ̀ ni?
Dẹ̀ sọ́ra ẹ̀dẹ̀ lẹ́nìí ni.
Lé ìfáǹfà mi sí, ìfà ńkọ́ lé ìfáǹfà mi sí. Òpònú èèyàn ló lóko rọ́là wá ń kó.
Àìkúṣẹ́ o.
Àtàyọ̀fẹ́, ó mà tójọ́ mẹ́ta.
Ẹ wo, ọjọ́ mẹ́ta nìyẹn.
Ó wá di tíratira, àṣẹ̀gbẹ́ àṣẹyìn ni.
Ẹ̀ṣẹ̀ báwo? Ẹ̀ṣẹ̀ mi, mo bísí díẹ̀ ló fà á.
Ó ti tánú mi, ó ti tánú mi, ó ti tánú mi, ó ti tánú. Ẹ lè wọlé báyìí, bàbá lálejò lọ́wọ́.
Wọ́n lálejò?
Bẹ́ẹ̀ni.
Bọ́n wọn ò ní pẹ́ ṣe tán.
Ìyẹn ò ní pẹ́ nìkan, àyájọ́ náà ni. Ẹ káàbọ̀ àǹtí, ẹ káàbọ̀. Bàbá kò ń kó lójoojó àwo bàbá ẹ lọ jáde náà bá ti ń jogun last.
Wọn ò ní pẹ́ ṣe tán, tó bá ti ṣe tán, máa wọlé.
Babaláwo tó mọ̀ fá àwo ṣebó ṣe báwọn lọ́rẹ́ mi àwo èmi mo lolúwo àwo olúwo ló ní mí. Ẹ jàre.
Ọmọ àwo.
Sá.
Kò ṣe.
Àwa nìyẹn sá.
Wo jẹ́ bẹ́ẹ̀ wá nǹkan. Kí wọ́n náà fi ṣe ọmọ bọ́ ẹ̀ ń gbòòrò.
Àwọn bọ́ ẹ̀kẹ́ ètùtù fá. Ètùtù fá. Ètùtù fá. Ètùtù fá.
Ọ̀nà fi lè sá.
Ẹ ṣé o, mo dúpẹ́ o. Bọ̀rúnmìlà ló ṣe jù. Bàbá àgbà mi rèé. Ẹ ṣé o. Ifá ńkọ́ lé Ifá fa mi sí. Ifá ńkọ́ lé Ifá fa mi sí. Òkè èèyàn ló lókùrọ́ làwa ń kó. Dìde èèyàn ló lókùrọ́ làwa ń kó.
Àyànfẹ́, irú ẹ̀ṣẹ̀ wo máa ṣe ọ́ tó wá di wípé ó di gbóògùn? Ó tiẹ̀ béèrè mi rárá. Kí ló dé?
Ẹ̀ṣẹ̀ mi lẹ́ṣẹ̀ kankan.
Ah,
But mo busy díẹ̀ ló fà á, ẹ má bínú.
Ǹlẹ́, ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ bó wà ní gbogbo nǹkan ti rí báyìí o? Ṣiṣẹ́ ń lọ dáadáa?
Ẹ wo, gbogbo nǹkan ò lọ dáadáa o. Nǹkan ò tiẹ̀ rí bó ṣe yẹ kó rí rárá. Torí ẹ̀ náà mo ṣe ní kí n wá rí yín.
Nǹkan ò rí bó ti yẹ ó rí. Kọ̀tán kọ̀tán, ọ̀bá tún pé bóò ni ó ti rí, bóò ni ìbá tún ti rí. Ẹni tí ò rí bí ahun ń wẹ̀wù abọ́nà á tó ń torí ajíbọ́nà bàbá ahun. Ọwọ́ ń pè ẹ nǹkan rí ó ti rí. Bó jìnnà sí mi ni. Èèyàn tó wà ń di òró tí òróró jẹ, ó rí pé dòjútì gbáà ni, ìdójútì ni. Wá ń pè nǹkan ò rí bó ti yẹ kó rí. Ta ni?
Ọ̀rẹ́ mi ni, Ara Olúwa.
Lákùn má bínú tí ẹ jàre. Ara Olúwa olóko dáadáa, Olódùmarè ó wò yín.
Òun náà ní nǹkan tó fẹ́ bá yín sọ, torí ẹ̀ la ṣe jọ wá.
Ọ̀dà bẹ́ẹ̀, ẹ̀yin máa bára yín sọ̀rọ̀ ni. Bẹ́ẹ̀ nìkan bá tiẹ̀ fẹ́ jí òfin, ẹnìkan ó sì máa gbé dìde. Níta ẹjọ́ wà fúnra yín fúnnu àti pàápàá àsìkò yìí ọ̀gbà kéèyàn máa wòra rẹ̀ ràn. Ẹlẹ́kọ̀ọ́ àná ti pọ̀ lójú òde, ó yẹ kẹ́ ẹ dira. Ẹ̀yin obìnrin sì kẹ́ ẹ dira. Àwa tá a jókòó tá à ń ṣe sí àwọn bàbá wa, oríṣiríṣi ìrírí là ń rí. Wo ẹ fẹ́ kọsẹ̀ bá ọmọkùnrin kan ní iṣẹ́ tó wá bẹ̀ mí, ó kọjá wẹ́rẹ́wẹ́rẹ́, ọ̀rọ̀ àfẹ́sọ́nà rẹ̀ ló wá bẹ̀ mí. Ó ti mú ọkọ àfẹ́sọ́nà rẹ̀ wá, ó ti mú wá, a ti bẹ̀rẹ̀ iṣẹ́ lé lórí. Mo ṣe iṣẹ́ kan fún un, tẹ́ ẹ bá rí iṣẹ́ tí mo ṣe fún un, níṣẹ́ tí mo ṣe fún un, òòka ni. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ ṣe òòka wẹ́gìn ni, tẹ́ mọ̀ ọmọkùnrin ń jáwé sóbì, ọ̀pá kìtì mọ́rọ̀ rẹ̀. Mo wá ṣe òòka fún un torí gbà tí mo wo ìpín ọmọbìnrin látòdì ọ̀run, gbogbo oore téèyàn ní láyé lọ́yàn, gbogbo nǹkan téèyàn ṣe ní dáadáa lọmọbìnrin ń ṣe. Mo wá ṣiṣẹ́ sára òkà fún un. Nígbà mo parí iṣẹ́ tí ń bẹ lára òkà mọ́, yóò mú lọ báyìí ní ìsìn tó bá ti bọ̀ lọ́wọ́ báyìí, gbogbo rere tọmọbìnrin ń yàn látòdì ọ̀run, gbogbo dáadáa tí ó ṣe, ọmọkùnrin yìí ni ó lò, yóò lò gbó ni. Ó dìgbà tó bá tó lò tán po tí ò sí nǹkan kan bẹ̀ mọ́, yóò lò tán po ni o. Ayé ọmọbìnrin ni ó wà kú bí ó ti ṣe rí. Èèyàn fọ́ lójú, ó di létí, kò lè sọ̀rọ̀, kí ló tún kù tí ó ṣe? Ó parí nù. Ìdí rèé tó jẹ́ kí n máa sọ wípé kẹ́yìn náà jára mọ́rọ̀ yín, kẹ́ ẹ dira, kẹ́ ẹ dira bí akọni, kẹ́yìn náà lè soríire. Ẹ dira o, ẹ bá fi ra yín ṣeré o. Ó ti nínú ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ gbogbo ètò ìta bá fẹ́ ṣe nísìn.
Let love find a way. Let love take.
Ọkùnrin tí bàbá ń sọ̀rọ̀ ẹ̀ nílé yẹn, ọkọ ẹ̀gbọ́n mi ni ṣá. So kò sí bí mo ṣe ní sọ fún wọn. Àbí wọ́n ṣàgbọ́ gbogbo nǹkan tó ń sọ nínú ilé.
Ara Olúwa, jọ tó bá sọ̀rọ̀ yẹn síta ń sìn, ibo ló ti fẹ́ sọ pé o gbọ́? Ló dáadáa o, ṣé wọ́n kórè ni mo ṣe ẹ́?
Ó ló ṣe bọ inú náà ní ojú mi sílẹ̀ tí kò wò kó wọ náà.
Ní sùúrù, ní sùúrù, fọkàn ẹ balẹ̀, màá mọ nǹkan tí màá ṣe sí i.
Èmi á pè máa sọ̀rọ̀. Àní kò ní sùúrù.
Kí àlá ń bá mi sọ yìí, kí n ṣe kí ni? Kò sí ọ̀nà àbáyọ kankan. Kí ni kẹ́kẹ́ àti ọ̀rọ̀ wọnú sáfẹ́ bá mi ń sẹ́jẹ́ ni kí n wá pé ṣé ń pé òyìn kan wá gba owó tó fún mi tí mo ti ṣòkà fún ni, àbí pé tí mo ti gbogbo èròjà kí ṣẹ̀ṣẹ̀ ní máa dá padà lọ́jà, àbí wọ́n ọ̀rọ̀ kátikàti òṣìwò lè yìí wo kò lè ṣeéṣe o.
Ẹ wo, gbogbo ẹnu ni mo ti ṣàlàyé fún Ara Olúwa, bọ́ ọmọ yóò lọ́kàn kó má tiẹ̀ lọ bá gbogbo ẹ̀ jẹ́.
Yóò ṣe kí ni?
Kó má lọ di wàhálà.
Àwo wo ní orí ọmọ tuntun gbà kó ń jẹ́ tẹ̀yìn ẹ̀ jáde ní wọn mọ̀. Bàbá dẹ̀wò yọ ọmọ ìpè dẹ̀wò ló bí yọ kẹrẹ́ dẹ̀ tán bàbá tóbi lọ́mọ. Kí ni jẹ́ bẹ́ẹ̀?
Gbogbo ẹ̀ náà la ti ṣàlàyé fún, mo ti ṣàlàyé everything.
Ọ ṣàlàyé fún kí ni?
Mo ń gbọ́.
Rádaràda.
Hello. Wo ọ̀dọ́ ń kù náà mo wá sí yìí o, wọ́n dẹ̀ ní kò sí nǹkan táwọn lè ṣe sí. Ẹ́.
Ẹ gbé fóònù fún mi, gbé fóònù fún mi. Ẹ wo abọ́ Olúwa, àbí kí ni a ti pè ọ́? Wò mí, wò mí, kò lẹ́sẹ̀ṣẹ̀ o. Wo orí ọmọ tuntun gbà kó tí ó tẹ̀yìn ẹ̀ jáde ni n ò lè sọ. Bá a bá wí kótókótó kan, wo ọ ikú ni, ikú ni. Ṣé ọfẹ́ bàbí sẹ́jẹ́ ni?
Kò ṣeé ṣe ẹ̀ sórí lórí ọ̀rọ̀ tí tá a sọ, àmọ́ wọ ọ̀nà àbáyọ séyùn, àwọ̀ ọ̀nà àbáyọ sí i, ṣùgbọ́n ẹ̀ lè bá ẹ̀mí sẹ́jẹ́ o, kò lè ṣeéṣe, ẹ̀ lè bà mí sẹ́jẹ́. O ti rí nu ikú ni, ikú ni ọ̀rọ̀ rádaràda. Ẹ bọ́ bá wù yẹn lọ bá nǹkan jẹ́, àmẹ́bí o, ẹ lè bá sí ọwọ́ tèmi jẹ́. Ẹ ti bọ́, mo ti gba owó, mo sì ti ṣiṣẹ́, kò sí nǹkan tó kò sátúnṣe ń bẹ̀. Ọ̀ takú ni ẹ takú.
Ara Olúwa, ara Olúwa, wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, èmi ò rò bí ìpọ́rọ̀ ẹkún ni o. Inú mi ń sọ̀rọ̀ ẹkún o. Wo obìnrin ni wá o. Ìwọ ló máa mọ ọgbọ́n tó máa dá bó ṣe máa rìn, tó máa make sure pé ríǹgì yẹn kò ní kan àǹtí ẹ̀ lọ́wọ́.
Ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ. Òun sọ pé kò ń sọ̀rọ̀. Kí ni mo fẹ́ ṣe tí mi máa sunkún? Báwo mo fẹ́ sọ pé kó má gba ring lọ́wọ́ ẹni tó fẹ́ fẹ́? Báwo mo fẹ́ ṣe? Ọ̀nkọ́ ẹ̀sìn ìtàtúnlọ́ba. Àwọn tó fà kékọ́rí, ó ní kò sọ̀nà bẹ́ẹ̀ kí n má sọ. Kí ló wá fẹ́ kí n ṣe?
Ṣé ti rí? Òkun ò kí ń wó ruru káwa ruru. Tọ̀rọ̀ kù mí yẹn, màá padà lọ sọ́dọ̀ wọn, màá mọ bí mo ṣe máa bá wọn sọ. Àwọn tó ń bínú náà, inú jì bí wọn ni, wọn ò fẹ́ kíṣẹ́ tiwọn náà bàjẹ́ ni. Ṣé ti gbọ́?
Tó bá délẹ̀ tán, tí dájú àti mọ́mí bá gbọ́, kí ni màá sọ pé mo wá délé babaláwo? Kí ni màá sọ pé mo wá délé babaláwo? Kí ni mo lọ ṣe ń bẹ̀? Báwo mo ṣe mọ ọkọ ẹ̀? Kí ló dé tí mo tẹ̀lé ẹ? Tí bá sọ fáǹtì mi náà sìn, wọ́n ní kí n má sọ, tí n bá sọ pé màá kú.
Wo sórí ti kú yẹn, jẹ́ ká ṣe ẹ̀sìn kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ ọkọ̀ àǹtí ẹ̀ lọ́nà, ká wá fàbọ̀ bá dìyẹ ọ̀nkù mi.
Ṣé màá máa parọ́ ni? Wọ́n ní tí n bá sọ màá kú, ó ní pé.
A ní kò fọ̀rọ̀ kúlẹ̀ náà, jẹ́ ká kọ́kọ́ mọ bí ríǹgì yóò ṣe ní kan àǹtí ẹ̀ lọ́wọ́. Wo ní sùúrù, ṣé wàá fẹ́ fẹ́ kún ṣe ra ilé ṣe ni? Gbogbo ẹ̀ náà, ọgbọ́n náà la sì máa dá. Ìwọ ló máa mọ nǹkan tó máa ṣe sí tó máa fi stop wọn. Ó láti stop wọn ni o. Ó mọ̀ pé ríǹgì yẹn gbúdọ̀ kan sista ẹ̀ lọ́wọ́. Ọgbọ́n ni o, ọgbọ́n ló gbà báyìí o.
Oh my goodness.
Hello, ẹjọ, please. Hello, please, hello, please, doctor, doctor, máa fọ etí ẹ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣẹgbọ́, àná ẹ jọ̀ọ́, please. Hello. I am a retired civil defense. From the experience, I've treated a lot of cases. Téèyàn bá ń parọ́ báyìí máa ń gẹ̀ẹ́tì. Mo ti ń ṣọ́ ẹ látẹ̀kọ́ ńgbà tó bẹ̀rẹ̀ sí parọ́ yẹn. They might not know because bloody civilians ló pọ̀ bí. I'm a false person. Ibo ni ọmọ mi ti hurú ìwà yẹn tó sọ bẹ́ẹ̀ fún mi?
Ẹ jọ̀ọ́ sà. Ẹ jọ̀ọ́, ẹ má kó ọmọ mi láyà jẹ. Ẹ má kó ọmọ mi ní àyà jẹ. Ṣé ìwọ fẹ́ lu ẹlẹ́dàá ọmọ tèmi? O fẹ́ lu ẹ̀sìnkì ọmọ tèmi? Mo mọ̀ náà pọ̀ ọmọ mi ò sọmọkọ́mọ. Ọmọ mi ò ṣe oníranù.
Ọ̀rọ̀ tó ń sọ yẹn, ìjọba mi sọ pé irọ́ náà ń pa. Jọ, mo fọlọ́run bẹ̀.
Dáyà ẹ lóhùn, dáyà ẹ lóhùn.
Definitely, o ṣe lóòótọ́. Mo kọ́kọ́ fẹ́ sọ pé irọ́ lọmọ mi ń pa, but your reaction show it.
Daddy, mommy, tó bá fẹ́ deny, kò sí problem, but mo ṣetán láti lọ sílé alájọ wọn, màá mú everybody lọ, àwọn náà dẹ̀ tẹ̀lé wa.
Ó yá, ó yá, deny. Deny. Ẹlẹ́dàá mi ò ṣe. Ẹlẹ́dàá mi ò ṣe ìkúnlẹ̀ àbí àmọ́ ò ṣe o, ò ṣe o, ò ṣe o, ṣe ọmọ.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù sẹ.
Tó sọmọ ní kòròfo fún mi.
Àná, please, ẹ jọ̀ọ́. Èmi ni mo bí mọ́ wọn dáadáa. Tó bá ti bẹ̀rẹ̀ sí làágùn bẹ́ẹ̀ yẹn, ó ti jẹ̀bi ọ̀rọ̀ nìyẹn. Láti kékeré mo ti mọ̀.
Ẹ má worry, ẹ má worry, that's right, that's right, that's right.
Ó bà mí lójú jẹ́ lójú gbogbo èèyàn àbí? Ọmọ á bà ẹ́ lójú jẹ́, èmi mo sọ bẹ́ẹ̀. Àfi tó bá ṣe mi ni mo bí ẹ lókù. Ìwọ.
This is my office.
Sorry, mo wà carried away ni. Àjíkẹ́, jọ kó fóònù fún mi. Ọ̀yá àǹṣọ́lé.
Àwọn ẹbí jàti
Ẹ wà.
Àwọn ẹbí jàti jàti.
Àdìsá, bàbá ẹ̀ ti bínú lọ, mo dárò.
Alex, so ládùúrú gbogbo òfin tá a fi hàn síra wa, bó ṣe máa sọ fún mi pé onífẹ̀ẹ́ mi o, ò lè gbélé ayé tí o bá sí mi bẹ́ẹ̀ o, kòròfo ní ẹ̀ without me, so ó ń tàn mí ni. So tí mo ti mú ẹ, ó kàn kẹ́gbìn dà sínú ni.
Well, ṣe rí nílùú tá a wà yìí, òfin ò recognize ogun, but torí pé mo jẹ́ ọmọ Yorùbá, then pẹ̀lú nǹkan tó ọmọ yín tún ṣàlàyé fún mi, òun ló jẹ́ kí n ní kí wọ́n lọ kó yín wá kẹ́ lè ẹ lọ fi tùbí ìnùbí yanjú ọ̀rọ̀ ẹ̀ nílé.
Ọ̀rọ̀ ti yanjú, ọ̀rọ̀ ti yanjú, ẹ̀kọ́ ti fojú mímu hàn pẹ̀lú.
Ẹ bọ̀dá, ẹ ṣe, ẹ kú àdúró tí gbogbo gbà. Ọ́físà, ẹ jọ̀ọ́, kò sí nǹkan kan tá a tó fẹ́ yanjú, kò sí nǹkan kan tá a tó fẹ́ yanjú. Ẹ wò, one two, àwọn púpọ̀ tán wà lọ́wọ́ mi.
Ọ̀jù bẹ́ẹ̀ lọ, kó ṣì kú,
Ó sọ mí di èèyàn burúkú lójú àwọn ọmọ tí mo bí. Àbí? Ẹ jọ̀ọ́ ọ́físà.
Kọlù mí o.
Mo gbọ́ gbogbo statement ẹ pé o pé òfin ò recognize pé oògùn wà. Òfin tí ò recognize pé oògùn wà yẹn, òfin yẹn máa padà recognize tó bá tó sì tán. Ẹ ti understand mi? Eléyìí tó wà lórí ìdúró wèrè lélẹ́yìí, alágànná ni. Ìwọ fẹ́ pa ọmọ dànù fẹ́mi. Wo bí ṣé orí aṣọ tó wà lọ́rùn ẹ̀ yìí? Tó bá ti ń délé báyìí, ó máa lọ sún báyìí báyìí báyìí.
Máa sún nínú
Àgbà ti dé ni. Àgbà ti dé ní ikọ̀. Bàbá ẹ̀ tó lọ ẹ̀ gan-an, á wù ẹ́, á dàbí ìgbà tí nǹkan mi ṣe é ni. Ìwọ wèrè yìí, orí ẹ̀ ti dàrú.
I want you, I want you every day and night. Àfiwọ́ nìkan ṣoṣo, ìwọ nìkan ni mo ní, ìwọ nìkan ni mo fẹ́. Kí ló wá dé? Ẹ jẹ́ kí n ṣayé. Who is giving a false vision? Who is giving a false dream and a false hope and a false thing? Let me go. Let love shine.